EndSARS lósì. Èmi wá ní ṣé EndSARS ni àbí End Nigeria? Ẹ̀ àwọn abẹ́tò lọ, ẹ kú mọ̀ pé Tẹ́ni ọmọ ológo ọpọlọ ń jà bí ògùn ń tán rí náà nù. Ẹ gbọ́ ni, ṣé kí n tún jí jẹ́ yín jẹ? Tí n bá yín ní nǹkan kan jẹ, yóò surprise yín. Ẹ̀yin ẹ ṣàjẹ́ ká fìyún lẹ̀. Ṣé ẹ mọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wa yìí, àwa gan fúnra wa ń gbà míì, a máa ń ṣera wa. Ẹ tó yẹ tá a bá rí nǹkan sẹ́wọ̀n pé gbà mí téèyàn bá fẹ́ jà, tó wá rí ọ̀nà àbáyọ tó o ṣe fẹ́ jà. Nígbà tá à ń pariwo revolution lọ́tún, revolution lósì, tí revolution bá jáde, wọ́n á kidnap, wọ́n á gbé wa, wọ́n á nà wọ́n. Ẹ a ní àtúnṣe tó Odùduwà, wọ́n ní ká má ṣe tó Odùduwà, wọ́n ní irọ́ ní kinní kan ìgbà wo. Ẹ dákun, EndSARS ló wá dé, ṣé kìí ṣe tó yẹ ká fi kẹ́wọ́ nìyẹn? Jọ youth, ọ̀rọ̀ wà tèmi báyìí mú wá. Àwọn nǹkan kan tí mo rí tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, mo wo fídíò, wo fídíò, wọ́n send ẹ̀ sí mi lórí WhatsApp, ó sú mi. Mo ní à ṣé gbogbo tẹ́ ń gbádùn lórí Facebook ni? Èmi ò máa rí lè gbádùn lórí Facebook tó rán mọ̀ ti gbé péèjì tèmi wá lẹ́kẹ̀ẹ́. Torí pé fún kí ni ẹlòmíà ní, "Sister Tẹ́ni, ṣé kìí ṣe pé wọ́n lé yín lọ?" Mo ta ló fẹ́ lé mi? Igbá là ń pa, ẹnì kò kí pa o. Ta ní jẹ́ fi àdá pa ìgbín? Kò sẹ́ni tó lè fi àdá pa ìgbín. Talẹ́ni tó lè ní kí n dákẹ́? Ọlọ́run nìkan tó fún mi ní òun nìkan ló lè ní kí n dákẹ́ lórí ìkànnì, ló lè ní má sọ̀rọ̀ mọ́. Ẹ Ọlọ́run ni, kò sí ẹnikẹ́ni àdàbí bóyá àyàfi bóyá tí mo bá wà nínú àwẹ̀ tí kò gba pé kí n jáde, ẹ ló tún lè ní pé kí n má jáde. Ṣùgbọ́n lórí ìkànnì, àjọ máa wí ni, àjọ máa sọ ni. Ohun tán ń ṣe Nàìjíríà yẹn, ẹ fi wọ́n sílẹ̀, ara ń ta wọ́n. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ dẹ̀ làwọn àfáà míì wà tó jẹ́ pé ara ni wọ́n gidi. Àwọn àfáà míì wà tó jẹ́ pé tẹ bá sọ̀rọ̀ jàjà, tẹ bá sọ̀rọ̀ lórí Buhari báyìí, wọ́n á máa report pé àfáà náà, ẹ mọ́ jẹ́ ń já yín sí, àfáà gan report page o. Àfáà, bẹ́ẹ̀ ni, láwọn àfáà míì wọ́n report page. Ṣéyíkì kan ló ń bá mi sọ̀rọ̀ lánàá, má nǹkan wọ́n ní àwọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí ọ̀rọ̀ Buhari. Wọ́n ní bọ́n ṣe call àwọn nìyẹn pé káwọn gbẹnu kó bẹ́ẹ̀, káwọn má bú Buhari mọ́. Èmi ní kí ló ṣẹlẹ̀ tán fi ní kán mọ̀ bú Buhari? Báwo ni ṣé àfà, ṣé ní tí Buhari wá ń ṣe dá? Ṣé bí orílẹ̀-èdè ṣe ń lọ yẹn dá? Ṣé bí wọ́n ṣe ń pa àwọn ọmọ wa yẹn só dáa ni? Wọ́n ní káwọn má bu ọmọ wa rí i pé so torí pé Buhari jẹ́ Muslim báyìí lẹ fi ní ká má gbẹnu lé lórí, torí pé Buhari àbí Boko Haram lẹ́yìn náà ni tẹ́ ẹ ní pé ká má gbẹnu lé, so torí ẹ lẹ fi ń rí i, lẹ fi ń report gbogbo page ká. Ẹ wo àwọn tó ń report page pọ̀, àfáà report page gidi, because tẹ́ ẹ bá rí wọn wá ní kẹ́ ẹ má bú Buhari. Tẹ́ bá ti ní àwọn tó ní àwọn àfáà, àwọn pásọ̀ tán máa ní ẹ má bú Buhari yẹn, jẹgúdú dẹra ni wọ́n, olè alátẹnudẹ ẹ̀jẹ̀ ségéyà lónìí. Ẹ nìṣó ńlẹ̀, ẹ kú mọ̀ pé mi ń mọ̀ wí àìpẹ́ mọ́ agogo tèmi lẹ́nu pínrín lọ́lọ́gọ́ ń jí. Ta ni ta ni ta ni sọ̀rọ̀ sí, ta ni ta ni fún yín lésì? Ṣé bí ìjọba wa ṣe rí? Ṣé bí ìlú ẹ jẹ́ máa bẹ́rẹ̀ lọ títí wọn ọ̀tọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kí mi sáré máa ẹ mọ̀, èmi á máa sáré sọ àwọn fídíò kan, àwọn nǹkan kan tí mo fẹ́ sáré fi hàn yín, torí àwọn kan ò ní gbàgbọ́, wọn dẹ̀ ní nígbàgbọ́ tí Jésù ó fi dé. Wọ́n á ní bóyá wọ́n ti lé wọlé, wọ́n á lé èmi ọmọ adé wọlé. Àní kò sí nǹkan náà sẹ̀ tó lè ní kí n sọ̀tọ̀. Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà tá a ti sọ lórí kànnì? Kò sí ní táwọn ò ti sọ lórí kan kó tẹ́ ti gbọ́ àti sọ lórí kànnì tẹ́lẹ̀. Ó kàn jẹ́ tuntun létí ti yín ni, àmì àwa fúnra wa ti fẹnu ara wa sọ bó ṣe ń lọ. So gbogbo yẹn kò jẹ́ tuntun. Èmi kàn fẹ́ sáré fi àwọn nǹkan kan hàn yín so kẹ́ ẹ lè gbàgbọ́ wípé lóòtítọ́ ni wọ́n gbé péèjì wa wálẹ̀, torí mo rí pé àwọn kan ń bú mi, àwọn kan ń sọ̀rọ̀ sí mi nínú inbox pé why o ò ṣe báyìí ni o ò ṣe báyìí. Kò rí bí ẹ ṣe rò ó, ẹ̀yin tí ẹ ń pè mí, kò rí bí ẹ ṣe rò. Mo kàn ra fẹ́ fi hàn yín níwọ̀nba ṣókíṣókí ní ẹ̀yọ̀ kan kẹ́ ẹ lè mọ̀ pé lóòtítọ́ ni wọ́n report péèjì mi. Lóòtítọ́ ni ẹ dẹ̀ rí i níbẹ̀ péèjì fídíò àti June kí lélẹ̀, June 17, fídíò àti June 17 sẹ́tírì, fídíò àti June 17 ni wọ́n report tí wọ́n fi fún mi ní 3 days holiday, ọjọ́ 3. So ó nìyẹn. Ṣé ẹ rí pé Tẹ́ni ọmọ ológo gan nìyẹn? Ṣé ẹ rí tí wọ́n kọ sí bíbáyìí? Ó dàbí pé ẹ rí bí mi ò lè rí bí wọbẹ̀ gan. So àwọn ò kí parọ́, bó ṣe ń lọ nìyẹn. Wọ́n fún mi nígbélé ni. Fún yẹn, ìyẹn ti lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tá a bá ti wá ń play àwọn fídíò wa, èmi ó máa sọ ọ̀rọ̀ lé wọn lórí ní ẹkú mọ̀ pé èmi ò lè ṣe kémi má gbé ọ̀rọ̀ wá, torí sàkátà pàrà Kọ́rọ̀ lè níyanjú, ká lè rí òtótó ọ̀rọ̀. Lèmi ṣe máa ń gbé ẹ̀rí èmi á jákè torí ara ń já mi jẹ láti bí ọjọ́ 3. Ẹ má jẹ ntàn yóò ń bù mí jẹ. Àwọn èèyàn tèmi ó ti miss mi, èmi gan dẹ̀ miss wọn, torí àwọn ọ̀rọ̀ yìí tí mò ń gbọ́ tán jù sí mi nínú inbox, ó yẹ kí n ti sọ̀rọ̀ lé lórí. Kí ló dé? Èmi dẹ̀ wá bá yín package ẹ̀ délé ní bóyá ó ní ntọ́lọ́run fi ṣe. Ó ní ntọ́lọ́run fi ṣe. Ìdí nìyẹn tí a fi máa play àwọn fídíò yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. Tá a bá ti wá ń play rẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, a máa sọ̀rọ̀ lé wọn lórí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí.
Because the government overseas, they're shooting us.
Them. Na police. Na police, they shoot us. See am for here. See am for here. They dey. Na long boys.
So they came at us with tear gas and cleared us, but it's temporary. We'll go back. They can do this to our bodies, but they cannot do it to our soul. We feel the pain small, drink water, and we're heading back. They are joking.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ láti ibẹ̀ yẹn. Èmi fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ìjọba Nàìjíríà àti àwọn youth gangan fúnra wọn, kó tó di pé màá wá mórí lé ọ̀rọ̀ tó ń lọ ń bẹ̀. Ṣé protest ó ṣe wá di ká máa yìnbọn láì ṣe pà wá ní ojú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀? Ẹ dákun, kí ló fa ìbọn yíyìn gan-an? Kò yé mi. Àwọn ọmọ yìí, wọ́n lọ jáde ní ìrọ̀wọ́rọsẹ̀ pé káwọn lọ fi ẹ̀rọnú hàn. Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rọnú tèmi yẹ kó yẹ kán fi hàn kọ́ ni wọ́n fi hàn, ṣùgbọ́n bó ṣe jáde yẹn, wọn kàdá, wọn kọ́bẹ, wọn kó ìgò. Mo wá rí wípé ìjọba Nàìjíríà, ẹ wá da àwọn ọlọ́pàá, sójà síta. Ẹni wípé kí wọ́n lọ máa yìn wọ́n níbọn, kán lọ máa pa àwọn ènìyàn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tí ẹ gbà ní ẹnujọ́ mẹ́ta ẹ̀. Kí ló dé? Ẹ ronú ìkúnlẹ̀ àbíyamọ, ẹ ronú pé àwọn kan ló bí àwọn tẹ́ ẹ padà nù. Ẹ̀yin náà dẹ̀ ní ọmọ tí yín tẹ́ bí wọ́n sílé. Ǹjọ́ yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká tún bọ́ sórí ètò, ẹ jẹ́ ká bọ́ sórí fídíò míì kó tó di pé a máa nìṣó. Èmi ò wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwọn tí wọ́n ṣe protest lélẹ̀, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ ń tẹ́lẹ̀ yìí ṣe? Àwọn ará wa lélẹ́yìí o. Ẹ sọ fún mi, ṣé ara protest náà lélẹ́yìí wà? Ìbéèrè ni o. Ṣé ara protest la fẹ́ sọ pé lè wà nígbà tí èèyàn gbé omi àtọṣẹ tó lọ sí orí mọ́tò, tó wá ń lọ wẹ̀ ní orí mọ́tò? Ṣé èmi àti ẹ, ṣé protest là ń pèlè? Ṣé protest nìyẹn? Kí ló dé tó jẹ́ pé àwa fúnra wa gan máa nira wa lára? Mo ráwọn míì tí wọ́n tiẹ̀ kó ìlù, wọ́n kó ìlù, wọ́n pe àwọn olórin tẹ́ ń jó. Ní sùúrù, jẹ́ kí n play àwọn nǹkan kan tí mo rí. Fídíò kúkú pọ̀ ńlẹ̀, fídíò pọ̀ ńlẹ̀ tèmi. Ní sùúrù, kó o tó kún ẹ̀, kó o tó kún ẹ̀, wàá sọ̀rọ̀, má worry díà, wàá sọ̀rọ̀, mò ń bọ̀. Jẹ́ kí n gbé fídíò tí mo rí tí wọ́n láwọn ń protest, ṣùgbọ́n ijó ni wọ́n ń jó. Yóò dáa fún ẹ. Ó yá, èmi àti ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ ní ẹ jáde ní ìrọ̀wọ́rọsẹ̀ la pè é. Ẹ ní ẹ fẹ́ lọ fi ẹ̀rọnú yín hàn, ṣùgbọ́n ẹ kó ìlú. Ṣé ẹ̀yin ò rí wípé tẹ́ ẹ ṣe ṣe yẹn, tẹ́ ẹ jáde, ẹ má bínú o, èmi ò ní bọ́ ẹ ṣe jáde òwà òkè o, ṣùgbọ́n tá a kó ìlú, tá a kó ijó, tá a ń jó, ẹ mọ̀ wípé àwọn tí wọ́n pa.
Ara yín ṣebí torí pé wọ́n ń pa wá, wọ́n ń pa youth, wọ́n ń shoot àwọn èèyàn, ìtorí ẹ̀ la fi jáde tá a fi ní ká lọ fi ẹ̀rọ̀nù wa hàn. Ṣé ijó ló yẹ ká lọ jó pàdé wọn ni, àbí kí omijé kó wà ní ojú wa? Báwo náà ṣe fẹ́ gbọ́? Wọn ò ní dáhùn, wọ́n máa tì yín ni, torí kò sí wọ́n máa wò níwò wípé kí ló ń ṣàwọn eléyìí. Ẹ wá sọ̀rọ̀ pé ẹ ń fi ìdùnnú ẹ̀rọnú yín pé inú yín bàjẹ́ lórí nǹkan kan, ẹ wá kólú, ẹ kó fọn, ẹ ń jó. Mo ti ẹ̀ láwọn míì tí wọ́n ń paná oúnjẹ, ẹ mọ oúnjẹ, wọ́n ń gbóúnjẹ wá, wọ́n á dáná, wọ́n á ti kí ló ṣẹlẹ̀? À ń tà ń sọ ni pé ẹ̀rọnú pẹ̀lú bó ṣe ń dùn wá ní ọkàn, pẹ̀lú bó ṣe ń ṣe wá ní ọkàn la bá jáde. Kò kí ṣe pé ìdùnnú la wá gbé báyìí. Bí kó pé kẹ́ ẹ rí ẹlòmíì báyìí, kéèyàn wa omijé yẹn sójú ànírọ́nà kún, ṣùgbọ́n ó tó ẹkún. Àwọn tí wọ́n ti páńkọ́, àwọn tí wọ́n ti shoot wọn kọ́. Mo rí màá nìkan bí fún rẹ̀ ṣe tú síta lélẹ̀. Bóyá dẹ́bọ̀ jẹ́ kí n play video má nìyẹn fún ẹ, kó o wo bí èmi ṣe wò ó ń tèmi ní o, tèmi ṣe rò ó, bẹ́ẹ̀ mi ṣe wò ó tèmi ò ní ẹ má play music. Téèyàn bá a ní àsìkò yìí, music yẹn ẹ máa lè play ẹ, but kì í ṣe pé ká máa jó, ká máa lùlù kọ́ ni èèyàn fi ń fi ẹ̀rọnú hàn. Lẹ́yìn káàdì tẹ́ bá gbé dání, ẹ jẹ́ kí wọ́n rí ìbànújẹ́ yẹn ní ojú yẹn pé ohun tí wọ́n ń ṣe fún wa ó ń dùn wá, ìyà tí wọ́n fi ń jẹ mẹ̀kúnnù ó ń dùn wá. Kì í ṣe pé ká máa rẹ́rìn sí wọn, kì í ṣe pé ká máa fẹ̀yìn sí wọn, because ẹ̀yìn tá à ń fẹ́ sí wọn yẹn, wọn ní wọ́n á máa wò pé àwọn tẹ́lẹ̀ ìtàn kọlù tán kẹ́yìn, àwọn gan máa fi wọ́n máa jó fún yín ni. Bẹ́ẹ̀ sísọ̀ gan wọ́n máa jó, wọn ní rí nǹkan tó ń dùn yín yẹn lójú yín. Ok, èèyàn kan pa ẹ́ lọ́mọ dáhùn o, ayé ò ní pa ẹ́ lọ́mọ o. Wọ́n wá mú ẹ, wọ́n wá pa ẹnìyẹn tán, a wá lọ síbẹ̀, ọwọ́ akólù, àwa ní orin kan tó jẹ́ orin Nàìjíríà jàgàjàgà kan la fẹ́ fi lọ, àbí orin Mali, Naira Marley kan la bá lọ síbẹ̀ tá a fi ń jó. Wọ́n wò pé ṣé nǹkan tó ṣe yẹn só dùn ẹ́ lọ́kàn ni àbí ijó ló bá dé? So wá fèrò, ó wá sọ ẹ̀rọnú ẹ ní àbí ijó ló fẹ́ jó? Lèmi fi wò wípé ìlú tá à ń kó yẹn, tá a kàn ń gbé music yẹn kọ́ ni tá a fi lè protest. Ẹ̀rọnú yẹn inú wa yẹn, ẹ jẹ́ kán rí èyí tó ń ṣe wá yẹn, jẹ́ kán rí ní ojú wa. Wí kì í ṣe pé ká rẹ́rìn déwájú wọn. Ọ̀rọ̀ wọn ò gbẹ̀rín wọn ti ọ̀rọ̀ Nàìjíríà ò gba ogun tó ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ Nàìjíríà ò gba ogun eléyìí. Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn tó jáde lótìtọ́, wọ́n try, wọ́n gbìyànjú. Ó tiẹ̀ táwọn ọmọ míì tó wẹ́ pé wọ́n tún sùn sí títì. Mo sì ń gbé yẹn bọ̀, mò ń mú bọ̀ lẹ́sẹsẹ ni. Mo tẹ́ ẹ sí wà ókè o, ó dáa bẹ́ẹ̀. Mo sì kí yín, mo ṣe gbòòsà fún gbogbo yín pátápátá. Mi ò wo comment o, mo ṣe gbòòsà fún everybody. Mo kí yín gan-an ni pé ẹ kú akíkanjú. Ṣùgbọ́n akíkanjú tèmi rí pẹ́ ṣe yìí, ẹ ẹ̀ sọ nǹkan tó yẹ kẹ́ ẹ sọ. EndSARS nìkan kọ́ lọ́rọ̀ tó wà ńlẹ̀. Ṣé ẹ rò wípé tán bá end SARS yẹn, wọ́n tún bọ́ sí SWAT? Ṣé èmi ò sọ fún yín lórí ìkànnì ní ọjọ́ Sunday? Mo ní kò lè possible kí wọ́n end SARS. Mo sọ lórí ìkànnì ní Sunday chat tí mo ṣe ń bí, mo ní wọn lè ever láyé kán end SARS láyé. Mo ní wọn lè ever láyé kán end SARS. Mo ní wọn lè end ẹ̀ because torí wípé ibì kan náà ti kó wọn wá, ibi tó dẹ̀ ti kó wọn wá yẹn, ṣé ó possible kankan déédéé gbaṣọ lọ́rùn àwọn míì tí wọ́n pààyàn kọ́? Kì í ṣe gbogbo náà náà ń pààyàn káàkiri. Àwọn ẹranko màálù, àwọn Boko Haram tí wọ́n kó papọ̀ mọ́ wọn náà ń pààyàn kiri. Òkè àwọn míì tó jẹ́ pé owó tán gbà náà fi ń bọ́ ẹbí wọn, ṣùgbọ́n náà fẹ́ dà àwọn yẹn náà sí. Ìdí nìyẹn tí wọ́n fi sọ fún yín wípé àwọn ti change wọn, àwọn náà tó máa darapọ̀. Better kákú sọ pé end Nigeria. Ẹ̀rọnú tí mo rí pé ó yẹ kẹ́yìn student, àwọn Nàìjíríà, àwọn ìyá ọlọ́jà, àwọn ọlọ́jà, kí wọ́n lọ fi ẹ̀rọnú wọn sí ìjọba. Àsìkò tó yẹ kí ẹ mọ̀ pásìkò yìí lẹ lè fi àwọn ọ̀rọ̀ yìí kẹ́wọ́ láti lè jáde pé kí Yorùbá pín, kí gbogbo àwọn orílẹ̀-èdè, àwọn tó bá fẹ́ pé Yorùbá, Haúsá, nǹkan kan, kí everybody wọ́n complain lásìkò yìí. Àwọn ìyá olóúnjẹ, àsìkò tó yẹ kán complain. Àwọn tó ń ta kódà tó ń ta omi lásán, àsìkò tó yẹ ká complain. Àwọn student, àsìkò tó yẹ ká complain wípé àwọn ẹ̀yin o, kò sága ní school yín lẹ́lẹ́lẹ́ ń jókòó sí holiday lẹ́ni, holiday lọ́la, strike lẹ́ni, strike lọ́la yẹn tó yẹ ká ẹ̀ complain lé lórí. Èló ni wọ́n fún ẹ̀yin student lóṣù? Èló ni wọ́n fún yín? Báwo ni àwọn school yín ṣe rí? Education yín ní Nàìjíríà ní sí, báwo ló ṣe rí? Ó ti bàjẹ́. Ìyẹn gangan ló yẹ ká complain lé lórí lọ́wọ́ báyìí. Kò kí ṣe pé EndSARS, EndSARS. Oh, ọ̀rọ̀ tó wà lẹ̀ kò kí ṣe EndSARS, end Nàìjíríà ní lọ́dọ̀ tèmi. Kán kúkú end Nàìjíríà, ká pín Nàìjíríà, because kò sí bẹ́ẹ̀. Ok, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ jáde nísìn.
Afẹ̀rọ̀nùhàn lóòótọ́, ṣùgbọ́n sọ́n ti gbọ́ wọn ní gbọ́. Ẹ mọ̀ pé kọ̀kọ̀rọ̀ gèdè dèdè ti dé tí wọ́n sẹ́ni tó jẹ́ pé yóò mọ ẹ mọ wíru, yóò mọ wíru. Ṣé Buhari tẹ̀ ń wíru tí ń wúrù? Ẹ ń gbọ́dọ̀ pé ẹni tó jọ̀gọ̀ ọlọ́pàá gan Haúsá ni. Ẹ lórí àwọn Boko Haram lọ́hùn, yóò gbà fún yín, yóò sì bá yín kó wọn, á tún kó wọn mọ́bòmí, wọ́n á change aṣọ. Ìgbà tán wá change aṣọ fún wọn nísìnyí, tí wọ́n change orúkọ wọn, sáwọn náà tún kúrò. Ok, ibi tẹ́ ẹ sì mọ̀ pé ìjọba ò nífẹ̀ẹ́ yín, ẹ jẹ́ sọ fún yín, ẹ jáde, ẹ wá fi ẹ̀rọnú yín hàn síta. Wọ́n wá kóbọn tì yín lọ́rùn pé ẹni pé kí wọ́n end SARS. So ẹ̀yin artist, ah, na wa o. So ẹ wà nílùú, ṣé EndSARS ló yẹ kí ẹ sọ dàbí kán end Nàìjíríà? Ẹ ló gan ni entitlement wọ́n ń fún ẹ̀yin actor, actress, ẹ̀yin olórin yẹn. Mo rí i pé púpọ̀ nínú yín, ẹlòmíì kàn ṣe ní ṣe pé ká mú ẹnu kúrò lẹ́nu tẹ́nìkan ti jáde, ẹ ń ya fọ́tò. Èmi ò, ẹ wo, mo kàn ń wò pé kí làwọn èèyàn ń ṣe yìí. Ẹ kàn gbogbo yín kàn fọ́n sí títì, a kàn ń pariwo. Gbogbo yẹn kọ́ ni èèyàn fi ń fi ẹ̀rọnú hàn. Èmi ò rí pé ẹ̀rọ ṣẹ́ láwọn tí wọ́n fọra gbá kú, kọ́lọ́run kó bá wa foríjì wọ́n, kó fi gbogbo kò bànújẹ́ tí wọ́n sọ sínú ilé wọn, kọ́lọ́run kó bá wa dá dúró, kó tu àwọn ẹbí wọn nínú, ìyàwó tán fi sílẹ̀ kó tù wọn nínú àtọmọ wọn. Kọ́lọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́, kó bá wa end Nàìjíríà. Gbogbo wàhálà tí wọ́n ń ṣe yìí, kó bá wa end ẹ̀. Àwọn people yìí, wọ́n nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ wa dénú. Kò kí ṣe pé EndSARS. So ẹ pọ̀ tó yìí yéé pa youth, so ẹ lè dìde làwọn èèyàn ti ń revolution lásán gan. Ẹ mọ̀ túmọ̀ sọ bá ní pé revolution ni revolution tá à ń pariwo lé lórí wípé kàn ṣe revolution fún wa látọdún yìí wá, ta ló dìde nínú yín? So torí pé wọ́n á pa yín, wọ́n pa youth nsìn, tán pa wá nísìn, pípa tán wọ́n ń pa àwọn èèyàn nísìn, so ẹ tiẹ̀ lè jáde, ẹ lè fi ẹ̀mí yín lakú là ń pariwo látijọ́ yìí. Ẹ ṣé o, tẹ̀tí ẹ̀ bá wa jáde o. Gbogbo ẹ̀yin tẹ́ jáde ẹ̀ ní kàdú àpákó. Ṣùgbọ́n lásìkò yìí, bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe EndSARS yẹn, ẹ mọ̀ sọ fún pé end Nigeria. Àsìkò yìí ló lè complain ní school. Àwọn lecturer yín, àsìkò tó lè complain wọn lélẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ NEPA, tẹ́ ń sanwó NEPA lásán tí ò sí nǹkan kan tí wọ́n dẹ̀ fún yín níná, wọ́n fún yín lómi, ṣùgbọ́n wọ́n ń gbowó iná lọ́wọ́ yín, wọ́n ń gbowó omi lọ́wọ́ yín, wọ́n ń gba tax lórí yín. Ẹ̀yin ìyálọ́jà, ẹ̀yin tẹ́ ń ta ọjà lọ́jà, wọ́n ń gba tax lórí yín. Jọ èrè ló ń jẹ lórí ẹ̀. O wá mọ̀ pásìkò tó yẹ kó o darapọ̀ ní pé end Nigeria, Yorùbá nation, gàrà tó sùn ọ̀ ni àsìkò tá a wà rè. Yorùbá gangan, àsìkò tá a lè gba, tá a lè sọ̀rọ̀ lórí Yorùbá nation ni àsìkò tá a lè sọ̀rọ̀ lórí Odùduwà aláwáyé. Wọ́n wá sọ fún wọn pé EndSARS kọ́ ni wọ́n ń sọ o, end Nigeria ni. Woman kan tiẹ̀ complain, ó ní tó o bá sí anything báyìí, tó o bá lọ sí ọ́fíìsì wọn, pé o lọ complain lásán, ó ní wọ́n máa tìka bọ̀ díẹ̀ ni. Ọmọ mi kan sọ̀rọ̀ kan fún mi bíbá ẹni jò ní, ó níbi tí bàbá òun ti lọ ṣiṣẹ́ bricklayer, ó láwọn àwọn ọlọ́pàá ẹ̀dẹ̀ lọ kó wọn ní ibẹ̀. Nígbà tí wọ́n kó wọn tán kọ́, wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé fódìdí oṣù kan. Wọ́n ní kán lọ mú 150,000 wá. Ṣé tó bá ní 150,000, ṣé ìyàwó ò ní fi máa ṣe òwò kan? Ẹnì kan lọ mú wọn wá ní kan, wọn wá bàbá yẹn wá lóhùn òní pòun nílẹ̀, wá tó sọ fún pé kó lọ ta ilẹ̀. Kí ló dé tẹ́ ẹ burú ná? Kí ló dé tẹ́ ẹ jẹ́ ọ̀dájú èèyàn ná? Kí ló dé tẹ́ ẹ burú ná ní Nàìjíríà? Kí ló dé tẹ́ ẹ burú? Kí ló dé tí ìkà ń gbénu yín? Wọ́n ṣe ìkà fún màá yẹn, oṣù kan ni màá yẹn lò lẹ́yìn gbàgà. Wọ́n sì wá ń lọ yá owó ká, ọmọ ló ṣẹ̀ṣẹ̀ wá dípò ń send owó sí bàbá ẹ̀ nílé. Kí ló dé tẹ́ ẹ dájú? Kí ló dé tí ìkà ń gbénu yín? Kí ló dé tẹ́ ẹ ní ìbẹ̀rù Ọlọ́run nínú? Kí ló dé tó jẹ́ pé ìwà tó wà nínú yín, ìwà bíi kẹ́ ẹ sáà máa ṣe ìkà, kẹ́ ẹ mórí èèyàn, kẹ́ ẹ fi gbára wọn gbàgbós, ìwà tẹ́ ń wù nìyẹn? Sórí àsìkò tó o lè ronú, ìwọ student, jẹ́ kọ́kọ́ bá yín wí bẹ́ẹ̀, ẹ̀yin ní kọ́kọ́ bá sọ̀rọ̀ báyìí. Sórí jẹ́ ń fi fọ́tò kan hàn ẹ́. Àwọn ọmọ tiwọn, ẹ̀yin strike lọ́dọ̀ tí yín ni ó jẹ́ ń fi àwọn fọ́tò kan hàn ẹ́ kó o lè mọ nǹkan tí mò ń sọ. Màá fi àwọn fọ́tò yẹn hàn ẹ́, wàá lè mọ ibi tẹ́mi ń bọ́rọ̀ tèmi lọ. Yóò yé yín wípé ìtara àsìkò tá a lè sọ̀rọ̀ la wà yìí. Lóòótọ́, bí èèyàn bá wà ní kinní, wọ́n lè fúnyàn lóúnjẹ, ṣùgbọ́n ẹlò oúnjẹ tó ń fúnyàn yìí, ẹlòmíì tí wàá sọ di iṣẹ́. Ìkan tiẹ̀ sọ̀rọ̀ pé mò ń bọ̀, jẹ́ ń ṣó àwọn nǹkan kan.
Mo sì ń bọ̀ lórí tiẹ̀, má worry, mò ń bọ̀ nínú agbárí tiẹ̀, mo ń bọ̀ o. Nígbà tí àwọn ìyá ọlọ́mọ, àwọn abiyamọ tán lè fi ìtàn lè bọ́ síta, tí wọ́n lè bọ́ síta, tí wọ́n lè ní pé kí àwọn.
I come concert, no be protest again. I don chop. I chop small chop. I don drink beer.
Ah ah, bíà.
I don sing for me. Hey, life is good. I keep coming.
Ṣe ń gbọ́?
I go dey come every day. Ah, I come concert, no be protest again. I don chop. I chop small chop. I don drink beer. Small doctor don sing for me. Hey, life is good. I will keep coming. I go dey come every day.
Yóò dáa fún ọ. Ṣé ẹ̀gbọ́n tẹ́lẹ̀yìn wí? Ó ní òun sì máa máa padà wá láti wá protest, torí pé fún kíni níbẹ̀ yẹn ó ló dùn ìgbésí ayé tó ń gbé, òun tún drink bíà torí pé wọ́n ń rí oúnjẹ jẹ. So ohun tẹ́lòmíì bá lọ báyìí nísìn, oúnjẹ ni. Kò sí pé bóyá ẹ ń lọ fi ẹ̀rọnú hàn mọ́, kò sí pé à ń fi ẹ̀rọnú hàn mọ́. Ìyẹn kọ́ ni. Sórí tí o tó o bá ṣe complain ara rẹ sí, tó o bá ṣe ṣe nǹkan tó o bá lọ sí, tí kì í ṣe pé torí ìwà ẹlòmíì wọ́n á ti torí oúnjẹ wọ́n ń lọ. Nǹkan tẹ́ ń ṣe ní gbogbo ìgbà lọ́dọọdún mẹ́rin mẹ́rin tán fi ń fi 5,000 naira tán fi ń gba ògo ọjọ́ iwájú lọ́wọ́ yín, náà fi 2,000 naira náà fi ń gba ọjọ́ ọ̀la mọ́ yín lọ́wọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Torí oúnjẹ nìwọ́ ṣe ní wàá máa padà wá. Kì í ṣe pé òkan lè fẹ́ wá jà fún ẹ̀tọ́ ìlú rẹ o. Ò fẹ́ wá jà, ò fẹ́ wá jẹun, torí pé ibi olóúnjẹ yẹn, torí oúnjẹ èló náà ń ta oúnjẹ. Ẹ̀rí bá ibi tẹ́ ẹ bá yẹ Nàìjíríà dédé, bá àwọn youth dédé, tó bá pẹ́ ẹ ṣe ìtọ́jú fún wọn, tó ní iye owó táwọn gan gbà lóṣù, tí oúnjẹ bá wà, àwọn ọmọ yìí ò ní máa dúró pé àwọn fẹ́ máa lọ jẹun káàkiri. Oúnjẹ tán ń gbé wá gan, àmọ́ tán bá a bù sínú oúnjẹ fẹ́ lòmíì, torí five m pé bó ti máa ń pẹ́rẹ́sì lásìkò ìdìbò nú tán fi ń ta ògo wọn dànù. Ní ìsìn tán bá pín, wọ́n bá ṣe wà, tán bá pín owó fún wọn bí tán wà ní ìsìn pé ó yá, ẹ máa relé, yóò kúrò ń bẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin youth, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ fi tinútinú jà lóòótọ́, ẹ̀yin tẹ́ ẹ tètè pé torí oúnjẹ lẹ fi wá, àkí ẹ̀yin náà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká sọ pé torí nǹkan kan, ẹ má jẹ́ ká máa tọ́jọ́ ọ̀la wa nítorí nǹkan kan. Fi ẹ̀rọnú ẹ̀ hàn, sọ fún wọn pé EndSARS no, end Nigeria ni. Kò sí pé EndSARS kankan, end Nigeria, so that Nigeria ẹ̀ mọ tó wà, ẹ̀ mọ tójú wa ń rí ni. Wọ́n ń fi owó lẹ́ni lẹ́yìn coronavirus, wọ́n fi owó lówó epo, owó epo gbówó lérí, owó iná gbówó lérí, gáàsì ńkọ́, ó gbówó lérí. Ẹ̀yin student ńkọ́, ẹ̀ mọye tẹ́ ẹ̀ san ní school nsìn kó o tó kúrò, mọye owó tó máa o, mọye mọ́tò tó máa gùn kó o tó dé school nsìn. Onílé gan ti fowó kówó lé. Àwa dákẹ́, àwa ń pariwo EndSARS. Àwọn gbogbo àwọn actor, artist, gbogbo àwọn olórin, everybody. Ṣé ẹ rò pé kò possible ni? Ṣé ẹ dákun, mi wá Adémọ́lá, mi wá Adémọ́lá, Ọdúnládé, P Square, ṣé yìí ò ronú pé kò possible ni? Kò lè possible. Báwo lè ṣe máa ní ká end SARS? Kò lè ṣeé ṣe. Èmi sọ fún pé kò lè ṣeé ṣe. So possible ní ibi tí iṣẹ́ tí wọ́n wà, kó jẹ́ pé ẹ̀yin bíi 20 lẹ wà ń bẹ̀, kéèyàn mẹ́rin dẹ̀ jẹ́ wéèrè olórí ibú tó ń pààyàn kiri, kí wá ní kán dẹ́yìn tó kù dúró? Kò ní ṣeé ṣe. N tó lè pè eyín ni pé kán end Nàìjíríà. Tán bá ti end Nàìjíríà yẹn, sórí ìkéde tí wọ́n lọ ṣe yẹn, ibẹ̀ láti wá gbabẹ̀ wọlé pé end Nàìjíríà, torí kò lè sí revolution mọ́, kò lè sí revolution. Kò sí pé EndSARS kankan, kò lè possible. Ok, tán bá end SARS, wọ́n ti end ẹ̀ fún yín nísìnyí, wọ́n tún wá change ẹ̀ síbòmíì, wọ́n tún change ẹ̀ sí SWAT. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ wo tún ní SWAT yẹn? Kì í sọ̀lẹ̀ náà tó kó sínú olè ni, ẹran náà tó kó sínú ẹran. Ṣé bọ́n pààrọ̀ aṣọ wọn àtorúkọ wọn ni? Same thing náà ni, nǹkan kan náà ni, ọ̀gá mi, same thing náà ló bá dé. Lèmi fi sọ fún ẹ pé kò ṣe pé EndSARS lọ̀rọ̀ tó wà ńlẹ̀. EndSARS kọ́, end Nigeria. Tó o bá pariwo, ah, tá ń la Hausa.
Abin da yake faruwa, ana zanga-zanga.
It's like, oh, ẹ pé wọ́n ń kọ òyìnbó síbẹ̀.
Akan sun fito zanga-zangar SARS, a janye hukumar SARS. Wasu sun fito sun tare titi ana zanga-zangar, sai aka kira 'yan uwanmu zo su wai su kori wayannan masu zanga-zangar.
Kowa ya rika wucewa kan titi. To sai aka samu matsala tsakaninsu da gwamnati. Sai suka kama hayaniya.
Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa darapọ̀ o, ẹ bá wa share síta kó gbá ski.
Waye da waye kenan da suka rasu?
Akwai Muhammad, akwai Sani, akwai Sadiq, sai kuma Ali Sidi, shi kuma yana asibiti a kwance.
To waye yan dan wanka a cikin su?
Dan uwansu shi Sadiq.
Wanne ne dan wanka a cikin su?
Sadiq wanda ya rasu.
Wanda ya rasu?
Eh.
An ya rasu?
A nan hanyar
He died in the Berger close to the bridge.
An ya sun kai gurin? An ya kun ba
They were advanced to attack the protest. Tear gas was fired on them and a car in the
Aka samu tear gas da duka. Shi kuma mota ya tazo ta
midst of the children ran over my brother. He was sent a part of advanced team to attack the protester.
Saboda su ne suna gaba. An ce su tafi da makamai da adduna da gorori su je su kori wai
Su je su kore hukuma.
Man who contracted them to the attack. Man two chairman Nasiru Kode.
Nasiru Kode. Shi ya zo ya ɗauke su a
I came personal, I took them to attack the protester, but when they got there, they were arrested.
Zai su tarwatsa su Kuma aka samu matsala.
Chairman ne na union ne ko wani irin chairman?
Union.
Wọ́n pa Haúsá náà, wọ́n pa Haúsá, wọ́n pa Yorùbá, wọ́n pa àwọn èèyàn gidi gan. Kí ló le tó yìí nítorí Ọlọ́run? Ó dàbí pé ìgbà tí wọ́n ń ṣe kí protest yẹn lọ́wọ́, àwọn kan jáde from nowhere, wọ́n attack wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn tó dẹ̀ pé wọ́n tiẹ̀ ń ba mọ́tò gan jẹ́. God bless you. Wọ́n ń pa àwọn ènìyàn, wọ́n ń pa oríṣiríṣi. Màá play fídíò yẹn fún ẹ ńsìn, wàá lè mọ nǹkan tí mò ń sọ.
Swayed by the pronouncement of the Inspector General of Police appearing to yield to their demands by scrapping the Special Anti-Robbery Squad.
Wait. Màá play fídíò yẹn fún ẹ, farabalẹ̀.
That's because a day after that pronouncement, they're back on major streets across the country, continuing days of protests. According to them, the IGP's previous promises to rein in the SARS operatives have had no effect. In Lagos, the nation's commercial capital, protesters blocked the Lekki tollgate end of the Lekki-Epe Expressway, forcing commuters and motorists on their way to work to a standstill.
We're not asking for audio disbandment. We are presenting of the accident that the president does it by himself on national TV.
The presidential order brought SARS to law. If he wants to remove them, he has to put his signature to it.
We are not safe in our own houses. I cannot come out of my house and be afraid if I was going to, I'm going to come back.
Federal SARS have been disbanded. As I'm talking to you right now, they are disarming them in police command headquarters. And they have been sent to different other formations. As I'm talking to you, they are collecting the arms and weapons that SARS are using.
Ìfẹ́ pa wá tó wọ́n ní ẹ máa relé.
They insist that the president himself should make the pronouncement disbanding SARS by way of an executive order.
I think we want to just lend our voice. There are a couple of things. We're not just asking for ending SARS. That's one of the problems, right? We're talking about prosecution of those who have killed and killed innocent people. So we end it and nobody's going to jail.
Àbí?
We're not solving the problem.
Not even pleas from the Lagos State Governor, Babajide Sanwo-Olu, could stop the protesters.
He had mentioned that they are all going to be prosecuted. He had said that all of them will be prosecuted and brought to justice.
Mi ò rántí mọ́.
Thank you very, very much. Thank you.
Similar protests in other parts of Lagos, including Surulere, where protesters alleged they were shot at by police.
Yóò dáa fún ọ̀bọ̀dá tó gbọ́ Haúsá. What the Hausa guy was saying is that the chairman of the union them to go and destroy the protester or kill them. Wọ́n jáde, mo máa padà máa ṣó fídíò yẹn.
Shot my leg, so I'm heading to Rando now.
Protests were also held at Maryland, at Jibowu, and the Murtala Muhammed International
Ok, àwọn tó block Mohammed Road lélẹ̀. Ìlú yẹn ti bàjẹ́.
Protesters were also visible in Calabar, the Cross River State capital. Benin City in Edo State.
I am a police member. Police secondary school here is my school. My mom is a police officer, but I am standing against the police brutality.
Yeah.
I am not standing against police as a whole. And police brutality. We have a voice. We voted you in. Stand for us. Stop threatening us. You want us to stand for us. Governor Wike, you are a learned man. You supposed to know more. This protest is our voice. I am a police product. I went to police secondary school, Port Harcourt. I went to police secondary school, Calabar. I understand everything about police. Stop brutalizing us. Stop all of this. We say no. We say no to SARS. End SARS. End police brutality. iPhone dey be God. Lifestyle no be God. I am a graphic designer. I own a
We dey vex, we hustle, dey hustle. We no be criminal.
I have a laptop does not make me a criminal. For crying out loud, I am a graphic designer. Do I have to carry my receipts up and down?
I don't know.
We are saying end SARS. We are not saying We are not saying end police.
I wonder.
We are saying end police brutality. Stop harassing us.
Bẹ́ẹ̀, yes.
We are young people. We are youth and we are vibrant. Because we are working hard doesn't make us criminals. Because I have a dread doesn't make me a criminal.
Àbí?
Because I own an iPhone doesn't make me a criminal.
At all.
All of us, we dey do hustle. I am a graphic designer. I am an entrepreneur. I am a student. I am not a criminal. I own a laptop. I am not a criminal. My name is Princess Iyemu, a student physiologist of University of Port Harcourt, 300 level. We are shouting end ASUU strike. Nothing has been done. If we were in school, we would not be protesting. But since you say we should not go to school, we are here to protest. Upon the greatest Nigerian students, I want to yarn. I want to protest. I want to say something. I want to enter.
Well done. Wọ́n try, wọ́n really, wọ́n good, wọ́n jáde. But àwọn míì ti sọ de eré gidi.
We have to be coordinated. If I have to
Wo bó ṣe wò ní wòkuwò.
Dear Nigerians, let me tell you something. You have the government where you want the government. You're doing amazing. You're doing something that we haven't done. You have them right where you want them. Please don't get distracted over this issue of who is this, who is that, who is not what. Eye on the ball. Forget the distraction. There is nothing yet for you to go into fighting mode over. There's nothing. So focus on your message, focus on what the result that you want, and that's what is most important. Yeah, we've seen the headlines from the government, but have you seen the execution plan? What is the basis for a committee? Let me even ask. So they will say, okay, they form committee, people are not sitting at the table. Oh, they are doing the work. Where everybody goes, and Can the government bring an execution plan where you know A, B, C, D, this is what it will do from this time to this time, so that if it's not done, you know this is it, this is what will happen from with time frame.
N tiẹ̀ ní fídíò yìí mi.
That is what is most important. I think there are a lot of people who have not been part of this protest as you would expect. And the next thing, they're trying to discredit it by talking about the protest being monetized. Come on. If anybody collects money for protest, drive the person out.
Àbí?
Let those who didn't collect do their thing.
Yes.
If yours is monetized, another person's isn't monetized. I wonder why we always want to do this, drag things down. This is part of the things that had hurt the older generation. And that is why we've remained divided and we've never been able to get a country that works for all of us. Please don't allow this. Don't allow the narrative of people who feel that they thought when this protest was called, it was the last one that was called for EndSARS, where people never turned out, and then they didn't take part in it. And now they have seen the way citizens have come out determined. They're looking for everything to discredit the protest so that they'll be able to say that's the reason why they didn't join. Please, don't get distracted. Focus on the issue.
Yes.
You're doing so great. You've woken up. You found your voice, and you have even given us also voices. That is what is most important.
Yes.
End SARS now. SARS must end. And we must have a great nation. Period. Nothing else matters. Thank you.
Yes. EndSARS kọ́, End Nigeria.
Dear Nigerian youth.
Wait.
Let me tell you something.
EndSARS kọ́ lọ́dọ̀ tèmi, mo ní End Nigeria ni. Torí tẹ́ ẹ bá sọ ní èní dọ̀túnla, kẹ́ ẹ pariwo lẹ́ni di ọjọ́ 4, kẹ́ ẹ mọ́ sọ pé EndSARS ni, wọ́n á tún bá kẹ́ ẹ tún ẹ ti kúrò ní EndSARS báyìí, wọ́n tún bá yẹn fi sí SWAT. Lẹ́yìn ìgbà wọ́n á tún bá yẹn fi sí nǹkan, wọ́n lè end ẹ̀. Ẹ jẹ́ ká jọ pariwo n tó ń ṣe Nàìjíríà, àrùn tó ń ṣe wá ó pọ̀. Jẹ́ ń sọ fún sọ́mọ yẹn tí governor ń gbà, Senate èló ló ń gbà lóṣù? Ìwọ tó wá kọ́ wọn níṣẹ́, tó jẹ́ tíṣà, tó ń lọ, tó yẹ pé wàá gbé chalk báyìí, wàá kọ́ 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 sí ojú board, wàá pariwo pariwo pariwo, wàá explain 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 kó tó lè yí ọmọ mi. Ẹ tún máa ṣe lesson jọ, èlò náà fún wọn lóṣù? Kámẹ́lẹ́ tó ń lọ sọ́fíìsì lásán, ọ̀tọ̀ lẹ́ni tó máa parí iṣẹ́ níwájú ẹ̀, wọ́n kàn máa kó salary lé lọ́wọ́, ó ń gba allowance, ìyàwó ẹ̀ ń gbà. Àwọn ọmọ tí ò sí ní Nàìjíríà, wọ́n wà lókè òkun. Làwọn fọ́tò tí mo ní mo fẹ́ fi wọ̀n lẹ́ẹ̀kan. My own is End Nigeria, kò sí pé End SARS, torí tẹ́ ẹ bá ní End SARS ní ìgbàgbà, wọn lè end ẹ̀. Kò sí nǹkan tó ń jọmọ́ pé End SARS lọ́rọ̀ tó wà ń bì. Gbọ́rọ̀ tí woman yìí ń sọ, ṣé wọ́n lè change?
Wọ́n ní police station kan ní Sùúrùlérè bẹ́ẹ̀, tó bá mú ẹ ọbẹ̀, wọ́n ti máa ti kábọ̀ ẹ lábẹ́.
Ṣe ń gbọ́?
Wọ́n ti máa rape ẹ.
Ṣe ń gbọ́?
Lórí pé wọ́n sọ pé wọ́n mú ẹ.
Wọ́n mú yẹn lásán.
Ayé tó yẹ ká máa gbé nìyẹn. Ẹ jọ ń tọ́lá lọ nílùú tó lófin, tó lọ́ba, tó níjòyè, tí nǹkan bá ṣẹlẹ̀, yàn bìyàn ni. Ó wá di pé gbogbo nǹkan yín líle líle ni. Gbogbo kọ́tà lè ń sọ yìí náà, ó bá yín. Àmọ́ pẹ́lú mi ní ẹgbàá ju bóyá ẹlòmíì kan kò gbà ju 20,000, 40.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì gbàdá àádọ́ta. Àmọ́ àwa náà, ó wù wá pé kíjọba fún yín lówó nígbà ibi tẹ́ ń gbé kò dáa.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀, tó yẹ ká sọ́ra yín di ọ̀tá ìlú.
Ọ̀tá.
Nígbà tó sọ pé EndSARS now, láàrin EndSARS now àtẹni ẹ ti gbà tó èèyàn 15.
Kí ló dé?
Nígbà tí wọ́n sọ pé èèyàn, wọ́n ní ó ń ṣépè ní pé oníwàhálà ni, ó sọ pé kò ní dá fún gbogbo àwọn tó lóun ṣépè. Ẹjọ́, kí ló ṣe yẹn? Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, a kì í ṣe ẹranko. Ibi orílẹ̀-èdè Nàìjíríà, ìlú Èkó, kò ń ṣe inú igbó irúnmọlẹ̀ tí àwọn ọdẹ tí wọ́n ń dẹ ìwò, tí wọ́n ń dẹ ṣàìkúté. Enough is enough, ó ti tó gẹ́. Tó bá ní ìkọ̀kọ̀ tó ń bí yín nínú, ẹ̀yin ọlọ́pàá, nígbà ìgbé ayé tẹ̀ ń gbé, wọn ò tọ́jú yín dáadáa, wọn ò sanwó oṣù nígbà wọn kò sanwó, wọn ti sọ pé kẹ́ fowó ra uniform. Ẹ sọ̀rọ̀, àwa gan àti yín lẹ́yìn. Ẹ má sọ wá di ọ̀tá yín, a kì í ṣe ọ̀tá yín. Ọkàn wa fẹ́ balẹ̀. Ìlú yìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ dàbí ọ̀lẹ. Gbogbo àwọn tó wà bí, àwọn tó kàwé, wọn ò ríṣẹ́ ṣe, oníkálukú manage ni. Tí ẹ bá rí mi sìn, ṣé èèyàn máa sọ pé mo fresh àbí mo lówó? Tí ẹ bá fọ etí mi, mo máa wólẹ̀. Oníkálukú ló ní different station. Tọ́lọ́pàá bá rí ẹ tó tóbi, ó máa sọ pé, "Madam, ìbílẹ̀ ìṣe bọ̀ yìí dey and come out." Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí n rí yín kínú mi dùn. Tí nǹkan bá ṣe é ní ìlú Èkó yìí, tó bá sáwọ police station, ayé ẹ̀ máa bàjẹ́ síbẹ̀. Wọ́n ní police station kan ní Sùúrùlérè bẹ́ẹ̀, tó bá mú ẹ ọbẹ̀, wọ́n ti máa.
Ṣe gbọ́rọ̀ tí woman yẹn sọ? Ó ní sùúrù lérè pé police station kan wà ń bẹ̀, ó ní tán bá mú yẹn wọbẹ̀, ó ní wọ́n máa ti kabọ̀ wọ́n nídìí, wọ́n á tún máa rape wọn. Ṣebí Nàìjíríà nìyẹn? Ọlọ́pàá lóòótọ́, ẹ má jẹ́ kí n tàn yín, iye tọ́lọ́pàá ń gbà kéré gan.
Bí ọ̀rọ̀ tíṣà tí mò ń sọ, salary tí wọ́n ń san fún wọn pọ̀. Ká máa níwọ̀ tí o jẹ́ ọlọ́pàá ò sílé, ìwọ tó jẹ́ ọlọ́pàá wàá kúrò ńlé o mọ́ níye time o. Àwọn tó máa ṣe morning máa wà, àwọn tó máa ṣe afternoon wà, ẹni tó máa ṣe night wà. Wọ́n máa post ẹ sí báǹkì, wọ́n máa post ẹ sí ilé epo. Àwọn ibi tó yẹ pé olè ti lè wá jà ni wọ́n ń dojú ẹ̀mí yín kọ. Ẹlòmíì wọ́n lè ní kẹ́ máa tẹ̀lé àwọn olóṣèlú kiri tó yẹ pé olè lè máa bọ̀ tàbí wàhálà lè máa ṣẹlẹ̀, ẹ̀yin lè máa fara gbà. Èló náà fún wọ? Salary péńté náà ń gbélé ẹ lọ́wọ́. Ọmọ yẹn tí senator ń gbà, tí governor ń gbà, ó wá ro làákàyè ẹ. Ìwọ wá gbébọn, wọ́n gbébọn fún ẹ, ìwọ náà wá ń shoot àwọn èèyàn. Ṣé bí n tẹ́mi mọ̀ nígbà ayé tí tẹ́lẹ̀ ni pé tó o bá kó ìbọn jáde, kó o tó yin ẹyọ kan, ṣé ìgbà tí wọ́n train yín, èèyàn náà ní kẹ́yìn sí ni? Bó o bá fẹ́ yìnbọn, criminal ló máa yìnbọn sí. Olè olè yẹn dẹ̀ tún ní gan. Jẹ́ n ṣàlàyé ẹ̀ fún ẹ kó tó lè yìnbọn, bóyá kò yí ẹ. Tó o bá rí olè tó ń bọ̀, bóyá olè ń jà, olè yìnbọn níbẹ̀ yẹn. Ṣùgbọ́n pé even kí mọ́tò máa bọ̀, kó o wà ní patrol lásán, kí mọ́tò máa bọ̀, kó jẹ́ pé àwọn olè ló wà ń bẹ̀, tí wọ́n bá dúró, tí wọ́n bá yọ ìbọn sí ẹ, o lẹ́tọ̀ọ́ àti yìnbọn bọ̀. Tó gbúdọ̀ cock ìbọn yẹn sílẹ̀. Ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ gbúdọ̀ wà cock in case wọ́n lè jọ tiwọn, so that wàá mọ̀, wàá gbé dání pẹ̀lú cock ni. Ó gbúdọ̀ ti wà kó ti cock ẹ̀ sílẹ̀, wàá dẹ̀ dorí ẹ̀ kodò, torí ó lè jẹ́ pé nítorí yẹn ó lè má so lè. Jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Ní ìgbà kan ní 2017, 2007 àbí nǹkan kan ṣá, máàlù kan wà ní àdúgbò mi. Mo kàn rí ìyàwó ẹ̀, ọ̀rẹ́ mi ni. Kí ló ṣẹlẹ̀ sọ́kọ yín? Wọ́n ní nígbà yẹn, ó ní bọ́kọ tèmi ṣe máa ń ṣe, báwa ṣe máa wá. Ọlọ́pàá lọkọ woman yìí. Mo ní ọlọ́kọ ó máa ń lọ sí ẹ̀wọ̀n ní gbogbo ìgbà. Mo wá bí wọ́n léèrè ìjọ kan, mo ní ìyọ̀ ọ̀pẹ, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n wà ní patrol ní àwọn, bóyá àwọn ọlọ́pàá, àwọn olè ọmọ àwọn, mi ìfẹ́ dárúkọ ọbẹ̀ yẹn, ẹ mọ̀, mi ìfẹ́ dárúkọ state tí mò ń sọ yẹn. Ondo sáà ní sá, Ondo ní state tí mò ń sọ yẹn. Wọ́n wá olè ní àwọn eléyìí tó lè jẹ́ pé wọ́n jẹ́ olóṣèlú, àwọn political thugs yẹn ni, but àwọn eléyìí tó ń fi wọ́n ja olè. Wọ́n wá ń bọ̀, wọ́n náà kó ìbọn dání, ìbọn wà nù mọ́tò, wọ́n sì lọ rob tán ni wọ́n wá ń bọ̀. Wọ́n pàdé wọn lójú ọ̀nà dẹ̀ sí ẹ mọ̀, wọ́n ti fún wọn ní, wọ́n ti pè wọ́n látòrí fóònù pé àwọn kan ń gba ojú ọ̀nà bẹ̀ yẹn bọ̀. Wọ́n ń túnú mọ́tò wọn, wọ́n ń tú inú mọ́tò àwọn tí mò ń sọ yìí. Wọ́n bá ìbọn lẹ́yìn boot, bá gbogbo ẹ̀. Kán tó sọ̀rọ̀ báyìí, wọ́n ti gbé ìbọn fún ọlọ́pàá kan. Ọwọ́ tí yẹn máa yọ báyìí, òun náà fún kan dẹni pò. Tí n bá sọ fún yín nígbà tí ọ̀rọ̀ ilé tó lé ńkọ́, pàtó máa fi dọ́lọ́pàá ńkọ́, ẹni tó pa olè wọ́n rán lọ sẹ́wọ̀n. Eléyìí tó pa ọlọ́pàá, wọ́n jẹ́ kó yé wọn pé kò kí solè. Òun ló àwọn náà kọ́ pààyàn, àwọn olè yẹn náà kọ́kọ́ pààyàn o, wọ́n ní kò kí sí olè. Ọba tí mò ń sọ yìí, ọba àti governor ìlú yẹn, wọ́n sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí tì. Máàlì yìí wọ ẹ̀wọ̀n, wọ́n lọ sí ẹ̀wọ̀n, wọ́n para kóòtù lójoojúmọ́ ni. Odidi bí ọdún 5 ni máa yìí fi wà ń bẹ̀. Ọdún 5 kí ni wọ́n ní 2007 ló ti wà ń bẹ̀. Nǹkan bí 2012 ni wọ́n tó fi máàlù yìí sílẹ̀. 2012 or 2013 sà ni máa yìí tó kúrò níbi tó wà, pẹ̀lú oògùn àti gbogbo ẹ̀ náà fi jẹ́ kó kúrò ńbẹ̀. Nígbà tí wọ́n pa ọlọ́pàá tẹ́ ẹ ní kó máa tẹ́ ẹ nírọ́ ni, tó wá jẹ́ pé ọlọ́pàá náà wá yọ̀bọ̀n, òun pa olè, ẹ wá ní wọn kì í solè, pé political thug lásán ni wọ́n ti ọwọ́ lébọ̀. Ẹjọ́ ẹ̀mí ẹni tán gbàdànù tán páńkọ́ la fi sọ fún yín pé kẹ́ ẹ ronú lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Kì í ṣe pé kán gbébọn fún yín kẹ́ ẹ lọ máa pa èèyàn ẹlẹ́ran ara bíi tiyín. Kó o tó yìnbọn ẹyọ kan, kó o tó kó bọ̀ngàn kúrò ní ọ́fíìsì, ẹ máa sign sílẹ̀ báyìí ni. Ẹ máa sign ẹ̀ sílẹ̀ báyìí pé iye ọta tí mo ń kó jáde lélẹ̀. Ńgbà tí kì í ṣe pé ẹran lẹ lọ dojúkọ, wọ́n kó ìbọn fún yín pé ẹ lọ síbi protest. Ṣé wọ́n ní kẹ́ ẹ lọ pa àwọn ọmọ ọlọ́mọ síbẹ̀ ni? Wọn kádà, wọn kó ìbọn, ẹ bẹ̀rẹ̀ sí ní lé wọn àlékún dúró gbódé bíi pé ẹ yin ìbọn fún wọn láìsí pé àwọn jẹ́ n play video kan fún láìsí pé a wà ní ogun Mọ́dákẹ́kẹ́ tí Ifẹ̀ àti lójú ogun o, wọn ò máa jagun o. Ní sùúrù. Ah, ọmọ tí wọ́n pa ní gbòóní rè, jẹ́ n play video rẹ̀. Ìyá rẹ̀ rèé, ọmọ tí wọ́n pa lÓgbómọ̀ṣọ́ yẹn ní. Ah, ìkúnlẹ̀ àbíyamọ.
Tó parí ní Muslim, kò lọ sí school mọ́ lẹ́yìn ẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́, ó rẹ̀ mójútó iṣẹ́ rẹ̀. Even gan, ó ti gbà yẹ freedom yẹn tó sì pé ní oṣù kẹrin ọdún táàbù sí yẹn,
Ha.
Electrician ló ń ṣe lọ́kọ́.
Gbèsè ayé Isiaka pọ̀. Òbí tó bá wà, fẹ́ kọ́ lọ́wọ́ bá gbé sáfẹ́fẹ́. Gbèsè ayé Isiaka pọ̀ lórí ayé mi. Ṣé ẹ rí ìlú mọ́ sọ tẹ̀lé odidi òkú lọ́dún 2, ó lásẹ̀ǹtì, wọ́n rán gbogbo orí ẹ̀. Ọlọ́run ṣe, ó gbádùn. Wálé adájọ́ freedom rẹ̀ mọ́ forí tì, òun sì forí tì.
Bá mi sí RIP fọmọ yìí, ò ní sunkún lórí ọmọ tiẹ̀ náà.
Nígbà tí màá fi wà ní ọ̀rọ̀ tí mo bímọ, ọkọ mi travel, à ń bí ọdún kan àti oṣù ọdún kan àgbà tóṣù 3. Ìgbà tó sì dé, ó wá wá tọrọ àforíjì ní last week. Ó ti kọ́kọ́ pè mí nìkan sọ́dọ̀ ẹ̀jẹ̀ pé kí wọ́n á bòun, ó sì pè mí pé kí n dákun. Lóòótọ́ lóhùn sẹ́mi, òun sì sẹ́lẹ̀dà pé kí n forí jì òun, àsìkò tí òun ó ṣe nǹkan tí ó yẹ kóun ṣe fún mi lọ́wọ́. Isiaq tó wálé lọ́sẹ̀ tó lọ, ó wà sọ́dọ̀ mi ní, ó wá tọrọ àforíjì ní kí mi ò dákun, mi ò foríjì òun, gbogbo ẹ̀ṣẹ̀ tó kún bá ṣe, òun ti ṣe tán láti mójútó ọmọ òun àti ìyàwó òun. Isiaq ṣe ìlérí pátá, gbogbo ìlérí tó ṣe pátápátá, kò sí èyí tó dúró ṣe.
Láì ṣe pé ẹ wà lógun Mọdákẹ́kẹ́ àtìfẹ́, ẹ wo bọ́n ṣe ń pa àwọn èèyàn.
Padà àwọn kìnìún ẹ̀ àwọn NEPA yẹn, wọ́n ń sọ fún wọn sọmọ wípé ọmọ ẹwọ ládàá yìí o, mo fẹ́ rà fún ọmọ mi torí freedom rẹ̀. Mi ti sọ̀rọ̀ yẹn tẹ́ báyìí, ikọ̀ àbúrò ẹ̀gbẹ́ ẹ̀ tó jẹ́ tó tẹ̀lé lóbìnrin Basira, ikọ̀ rẹ̀ sì wọlé náà, "Bàbá mi, bàbá mi, wọ́n ti yin sí àkàndàn àwọn ọlọ́pàá o." Torí ibi tí màmá ẹ̀ ń gbé, tába ti kúrò ní police station yẹn, tàyà díẹ̀ báyìí, ìbẹ̀nu ẹ̀mẹ́ ń gbé, ó jáde ní àárín yẹn.
Jọba mi sí RIP fún.
Ilé bí ẹ ṣàánú mi, èmi ò mọ tí mo lè ṣe, ṣàánú mi.
Mo rọ gbogbo ọmọ Nàìjíríà kan jọ nítorí tọlọ́run, ká má jẹ́ kí ìyà ìjẹ wa gbé, ká ṣàánú wa lórí ìyàwó ẹ̀, lórí ọmọ, because tẹ́nìkan bá ń fọwọ́ sọ̀yà ẹ̀ má di rúmà dìgbà lórí ọmọ. Má jẹ́ ká tanra wa jẹ tó ní kálukú tó gbé lẹ́rù. Yorùbá mi rí, èmi ò ń fọwọ́ sọ̀yà tí mi ò bá ní ṣe, bó ti tọ́lọ́run bá fún mi lágbára, máa ṣe.
Tí mo fẹ́ kí wọ́n ṣe ni pé kí wọ́n sì ṣàánú wa tí ayé òfin ní jẹ wá gbé. Gbogbo ìlérí tó ṣe fún mi, tó yìí ṣe fáwọn òbí rẹ̀, ọ̀nà bí wọ́n ṣe bá wa ṣe tó fi jẹ́ pé kò fi ní gbogbo ìlérí tó ṣe tí òfin ní lọ lásán. Káwọn ọmọ Nàìjíríà kí wọ́n dàbò, kí wọ́n ṣàánú wa, kíjọba náà sì ṣàánú wa pẹ̀lú àwọn SARS.
Oró gidi ni ọmọ ọmọ. Oró ni o. Ìwé ìṣẹ̀lẹ̀ kan àkóso pé òun kò rí bákan bákan. Burúkú ló jẹ́ ìsun ayọ̀ rárá. Ṣe rí lójú tèmi, ìjọba fún mi sọ òye. Àwọn tí wọn kó síbẹ̀ yẹn, olè gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
SARS àbí kí wọ́n ń pè wọ́n. Ààbò ló ń ká wá fún jàgùjà lẹ́ ń ṣe.
Tẹ́ bá wá rí ọlọ́pàá tó yìnbọn nísìnyí, ṣẹlẹ̀ dáríjì?
Ah, mi ò lè dáríjì o.
Ah.
Mo ṣe lè dáríjì? Kódà bá a ṣe rí báyìí, kò sí mo mọ̀ pé lágbára Ọlọ́run náà bá ní. Torí Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, àwọn èèyàn ti wádìí àti mọ́kọ ẹ̀. Bàbá sí mọ́kọ ẹ̀ báyìí nísìnyí, kì í sọ̀rọ̀ sí i mọ́. Onípọ̀rọ̀ lè jọ́dún 2, lè jọ́dún 1.
Èmi rọ ìjọba kan jọ torí Ọlọ́run, kan bá wa tún wọn ká, kó má sí EndSARS mọ́, because èmi as a person, mi ò lọ school, secondary school mo ti parí. Tí n bá ní big phone lọ, wọ́n bá rí mi, wá dá mi dúró.
Àbí?
Àwọn search ìwé fún mi, wọ́n á ní kí n lọ wá receipt fún mi wá. Tí n bá tètè provide the receipt, 100,000 ni wọ́n máa béèrè lórí.
Wọ́n á shoot. Kí ló dé?
So ayé tó wù wọn náà kàn jẹ bó ṣe wù.
Ayé ọlọ́ba.
Bọ̀ àwọn ọlọ́pàá, a lè sọ pé kán tú ọlọ́pàá ká torí security purpose.
Bẹ́ẹ̀ ni.
Bọ́n máa bá gbé fóònù lásán, fóònù.
Wàhálà.
Tó bá gbé fóònù lásán, wàhálà, ọ̀nà àti waste life rẹ̀, wọ́n dẹ̀ pa ẹni, wọ́n rẹ̀ ní gbé lọ kóòtù. Ọmọ mi ń sọdún kan lọ́dọ̀ wọn mẹ́rin tí wọ́n ní gbé dé kóòtù rárá. Wọ́n máa wí káwọn òbí rẹ̀ lọ wá 250,000 wá.
Ah, ah.
Wọ́n pé àti jẹun bí à ń jáwé, à ń jáwé jẹun.
Ha. Ha.
Wọ́n pè kí wọ́n lọ wá 250. Nígbà táwọn òbí ọ̀bá rí, wọ́n kàn gbọmọ yẹn, wọ́n lọ waste life ọmọ yẹn.
Ah, ah.
So kí ìjọba kí wọ́n dákun, kí wọ́n ràn wá lọ́wọ́. Wàhálà àwọn onísáàsì yìí, èyí lépa àwọn gan lọ́kọ̀ọ́sì gbogbo problem tó wáyé yìí.
Ibà yẹn la bọ́lọ́pàá gbé tẹ́lẹ̀.
Àbí?
Títí SARS bí wá fi.
Ṣé àwọn tí wọ́n gba ó sunkún? Ẹ dákun, àwọn tí wọ́n pa àwọn ọmọ wọn yìí, ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti gba ẹ̀mí wọn dànù. Ẹ mọ àwọn ọmọ tí wọ́n ti rán dànù lọ sí oko àrèmọ́bọ̀. Bẹ́ẹ̀ bá mú fóònù dání, wọ́n á ní kí ló wà lọ́wọ́ yín. Níbi tí senate, ọmọ senator tó ń lo fóònù gidi, wọ́n ń lo iPhone 11. Ọmọ president, wọ́n ń lo iPhone 11. Àwọn new phone ni wọ́n ń lò. Ọmọ governors, wọ́n ń lo a lot of phone gidi tí ìtúnṣe yọ̀ kan. Ìwọ tó bá jàjà ṣiṣẹ́, tó bá dẹ̀ ń jáde náà kọ́, wọ́n á kó security owó ti tiẹ̀ tó o jìyà fún ni wọ́n á ní kán máa fi sọ wọn ká. Owó tí wọ́n jìyà fún ni ó. Ìwọ dẹ̀ ní tó bá tún wá gbàrú, tó tún ṣiṣẹ́, tó tún ra fóònù, wọ́n á máa ṣàṣì ara ẹ̀. Tó bá ọgbọ́n tó wí, ó ní tẹ̀ bá tètè fi receipt lẹ̀, 100,000, 50,000 láì kí ló ṣẹlẹ̀. Sambisa, wọ́n ń pèrò ń bẹ̀ pé kẹ́ wá jagun ń bẹ̀ wọn, kẹ́ wá kó wọn bẹ̀ yẹn, ẹ lọ síbẹ̀. Èmi sọ fún yín níjó ní nígbà tí wọ́n lọ recruit èèyàn 500 inú àwọn Boko Haram tí wọ́n kó wọn wá sí gbòòrò. Ẹ mọ̀ pé wọn ọ̀rọ̀ lè jà nínú igbó yẹn mọ́, wọn ọ̀rẹ́ jẹ̀mú nínú igbó mọ́, wọ́n kúkú wá kó wọn wá sí gbòòrò. Ṣé ìjọba Nàìjíríà ò ríru eléyìí? Ṣé ìjọba Nàìjíríà wọn ò ríru eléyìí, àbí wọn ò rí complaint? Tá bá tún lọ fẹjọ́ sùn lọ́nkọ́, wọ́n ṣe nǹkan báyìí fáwọn, wọn á ní bọ́n ṣe ń tìka bọ̀ dí wọn náà tó máa máa rape èyí tó bá jóbìnrin, eléyìí tó bá jọkùnrin, bí wọn bá wéṣì ẹ̀mí ẹ̀, wọ́n á sọ sínú kànáà ni bínú sọ́kàwé. Kí ló dé tẹ̀ ń ja ayé ọlọ́ba? Kí ló dé tẹ̀ ń ja ayé? Ta ni ó mú mi? Ẹ ti gbàgbé pé ijọ́ kan lẹ máa kú. Ẹ ti gbàgbé pé Ọlọ́run nìkan lọ́ba tó lè pa, tó lè jí, ó nìkan lọ́ba tó jẹ́ pé ó lè ní máa mí. Ẹ ti gbàgbé pé ìṣẹ́jú kan báyìí ló wà láàrin ikú àtìyè. Ẹ̀ ń dẹ́mi àwọn èèyàn lóró, ẹ̀ ń dẹ́mi àwọn èèyàn ní ègbodò. Kò sí nǹkan wí tẹ́ ẹ̀ ní sọ, kò sí nǹkan tá a sọ sọ sọ. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ọwọ́ asorí kókó. Bàbá Buhari, kí ló dé? Bàbá Gòsìmẹ̀, ọmọ títí ẹ̀ ń fẹ́ lá o. Jẹ́ ẹ sáré fi fọ́tò àwọn ìwọ tó jẹ́ youth ni mò ń bá wí o, ìwọ tá a jọ dára wa báyìí. Mo fẹ́ fi àwọn picture kan hàn ẹ́, mo fẹ́ fi àwọn ọmọ wọn hàn ẹ́, kó o lè mọ̀ pé ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tí mo mọ tí ń sọ ni. Èyí tún fi àwọn míì hàn ẹ́ o nígbà bá ti fi àwọn fídíò kan hàn ẹ́, àwọn fídíò bí wọ́n ṣe ń bọ̀ ní sùúrù ń bọ̀, kó o wo àwọn ọmọ tí wọ́n níbi tí àwọn ọmọ tí wọ́n, ọmọ Ọ̀ṣínbàjò kò sí ní Nàìjíríà, kò sí Nàìjíríà ló ti graduate. Ọmọ Bukola Saraki kò graduate láti Nàìjíríà. Ó dàbí pé mi ò forward for picture yẹn sí bíbá ẹ̀. Ìwọ, wọ́n wá sí torí ₦1,000, wọ́n ní kó o lè máa shoot àwọn èèyàn àti ọmọ kan tán pè ní kí náà ń pọ orúkọ rẹ̀ náà, kí ni orúkọ bọ̀bọ́ yìí náà? Bọ̀bọ́ jákujàku bí ewé, ó pe rẹ̀ ní fọ́tò rẹ̀ ní fọ́tò bọ̀bọ́ yẹn ní. Wọ́n ní àwọn ọmọ tí wọ́n sùn ní àná, Facebook account rẹ̀ nìyẹn, Adágún ọ̀sà bí nǹkan. Wọ́n ní àwọn ọmọ tí wọ́n sùn sí kinní lánàá, wọ́n ní ní àárọ̀ yìí ni wọ́n lọ bá wọn bẹ̀ tí wọ́n lọ ṣe wọ́n yamayama. Ṣé nítorí èlò owó tó bá gbà tán, ń tó fi mu náà ni o, bíà mọ̀tínà jẹ̀dí ń tẹ́ fi owó yẹn mi ní. Wọ́n wá fún ẹ ní ₦1,000, wọ́n ní kí ẹ lọ máa pààyàn. Mọ́ ń gbọ́ tí MC Olúọmọ ń sọ̀rọ̀ wípé fake news ni. So ta làwọn tó wá fún àwọn eléyìí ní àdá àtọ̀bẹ? Torí tí ò bá lọ́wọ́ ìjọba kan nínú tàbẹ́yìn tẹ́ ẹ jẹ́ báyìí nínú, tí ò bá ní ọwọ́ yín nínú ẹ, wọn lè dédé jáde, torí youth náà làwọn náà. Ṣé ebi oúnjẹ lè wà nílùú kélé òpònú olójúdú bí ogúngúrú díẹ̀ sùn yìí tó sorí ẹwọ orí kẹ́ndì? Wọ́n gbé àdá, wọ́n gbé àdá, ó fẹ́ lọ máa pa àwọn ẹgbẹ́ ẹ. Ẹgbẹ́ ẹ jẹ́lẹ̀ láti protest, láti fi ẹ̀rọnú hàn ipe ebi ń pa yín nílùú. Ìwọ gbàgbádà àti ọ̀bẹ, olóòfẹ́ lọ máa pààyàn, olóòfẹ́ lọ máa gún àwọn èèyàn láti máa lọ sí wọn yamayama. Ṣé ní orílẹ̀-èdè Nàìjíríà sáà ní freedom of speech mọ́ni, sáà ní freedom of movement mọ́ni? Àwọn kan ń kọ ààrẹ sọ̀kan lẹ́ẹ̀kan, "Oh God of creation, direct and noble cause, get our leaders right, help you not true to know, in love and honest truth to know, and live in just and true." Ibo lẹ ti ń live? Kí ni gbogbo orin òṣì kò work mọ́? Ṣé báwọn list yín, wọ́n láwọn youth kọ list jáde, EndSARS.
Sack security chief, improve security. Gbogbo nǹkan tí wọ́n ní list tí àwọn youth kọ lélẹ̀ eléyìí. My own is end Nigeria. Kò lè work, torí gbogbo àwọn tó wà ní olórí wọn, tó wà ní ọ̀gá àwọn SARS, Haúsá ni. Tí àwọn ti security tó ń sọ yìí, Haúsá ni. Gbogbo àwọn eléyìí tó wà nídìí epo yín gan, security wọn, gbogbo àwọn ọ̀gá wọn, àwọn NNPC, kódà àwọn ọ̀gá àgbà, àwọn olùkọ́, wàhálà, gbogbo wọn pátápátá Haúsá ni. So wá possible kan gbọ́ sí Yorùbá lẹ́nu? Ibi tí àsìkò tá a lè fi ẹ̀rọnú wa hàn láwàá yìí, àsìkò tá a lè jàjàngbára láwàá yìí, àsìkò tá a lè kíbò sí láwàá yìí, àsìkò tá a lè ké láwàá yìí, àsìkò tá a lè ránjú tó yẹ pé a lè fi ẹ̀rọnú wa hàn sí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà láwàá yìí.
Yo, what up, yo? My name is Idris Abdul Kareem. I'm a Nigerian. Doesn't matter where you're from, even though I don't believe in the one Nigerian scam that is presently happening. Right?
Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. No one dey suffer, suffer. Kosa, kosa. Gunshot in the air.
Marginalization of the South, the people of the Southeast is so obvious. So what is wrong? What's wrong? What's going on? What's going on? You think Nigerians are fools?
Àbí?
They are not fools, but it's just that they have want to jẹ́ dodo wọn lè sọ.
Wọn lè ṣe dodo mọ́. Àwọn ẹlẹ́nu òṣì, àwọn olè, shame, shame gan ni.
Worst government in Nigeria. Nigeria hasn't been this bad. Okay, before 2015, the foreign debt was approximately $8 billion.
Yéèpà.
Debt is $85 billion. Brother me, if I start, I go talk finish for here. I don die. Shame. Shame on the Yorubas. Because you made it happen for somebody that did not win election three times to become a president.
Sister.
Never,
Ṣé ẹ ti ń lọ ni?
In the Southwest. Hey, Jelorun.
Mo fọlọ́run sọ yín mà.
COVID-19 has exposed a lot of things.
Ọlọ́run á sọ yín délé láyọ̀. Ẹ ní pàdé àgbákò lójú ọ̀nà.
Made you understand
Plane yín ò ní já o.
Your
Ìró ayọ̀ la máa gbọ́ síra wa, ẹ má bínú mà.
Everything you have. God intentionally made the evil doers of COVID-19 achieve their aim to be able to make His presence in our lives. Nobody can go to shows anymore. Let's start from the entertainment industry. Nobody's getting paid to come perform.
Na wow.
Now people know importance of reality songs. Now people are asking questions. Ah, with all these musicians, we una dey make money, they why how come you are not speaking about this situation? They won't. Because Nigerians have learned to grow in fake life. COVID-19 have exposed and made, and I hope they all wise up now. Eléyìí ló ń pè ní lucky for the winner, ẹ kú rọ̀jú for the loser. COVID-19 has exposed the government of Nigeria that truly, truly, they don't care about the people.
People at all.
Palliatives are supposed to go to the people. If you hear how many billions that was spent, and the government told us through the Minister of Humanitarian, the woman that Aisha said he wants to take Buhari's wife, that she gave 40,000 naira to every Nigeria two times a month, in 2 months, one in one month, the other one in another month, which was in February and March. Northerners received their money. What happened to the Southwest? What happened to the Southeast? A lot of people didn't receive their money. And guess what? It is the Southwest that brought this government, this fake government, into place to come and steal our funds. Ojú ò tẹ̀ tí ẹ̀yin Yorùbá.
At all.
Ẹ ronú kẹ́ dìde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ shine ojú yín. Ẹ vote APC government Buhari. Kí ni APC government Buhari ti ṣe fún ẹ̀yin Yorùbá?
Nothing, nothing o.
Kí ni APC government ti ṣe fún South West, South East government, Citizens.
Nothing.
This government is a sectional government. Shame on all the Yoruba elders that brought this government in. And shame on the musicians that sang and campaigned for this government.
Especially if especially artists sef, Àwọn actor and actress.
And now they are not anything. Shame. Àwa Yorùbá, ibi tá a ti fẹ́ jẹ la mọ̀.
La mọ̀.
Tá a bá jẹ tán, tá a bá bẹ̀rẹ̀ sí ṣe burúkú, ẹ wá kẹ̀bẹ̀ nígbà ẹ̀yìn gangan kọ́lẹ̀ wọn wọlé.
Ẹ mà. Kọ́lẹ̀ God bless you, brother mi ò ní sánkú.
Shame.
Àwọn alátẹnujẹ òkú gbé àbàtàrí pàlàbà pàlàbà.
I am looking forward to see people like Ààrẹ Ọ̀nà Kakanfò, Professor Akintoye, take the Yorubas to the next level. Because the Yoruba has no respect anymore in the polity of Nigeria. I also want to use this
Ẹ bá mi sọ love brother yẹn.
50% of the Igbos, they are agitating for their own state, which is Biafra. Of course, yes. Everybody have the right to complain because the country is messed One Nigeria is a scam.
Messed up. It's scam.
I and I preach reality. Naija make you shine your eye.
So love. Máa yí sọ̀rọ̀.
Not a 419. I'm a musician. I'm not selling drugs. I'm not doing money laundering. My name, my responsibility is to use music to add value to the lives of people. And that's what I'm doing, and I'm doing it well.
God bless you. Bless you also.
When I dropped Mr. Lecturer, I knew how many professors, I knew how many lecturers were sleeping with a lot of girls who are our children, who are our sisters, our aunts, and all that. And they were so stigmatized that they can't even talk about it to anybody. A lot of them share it with me. So that's the kind of person that I am. I've been able to create a family of intelligent, beautiful people who listen to conscious music.
So love. Ah, máa yí sọ̀rọ̀.
Because whether you like it or not, Nigeria will never grow without you. Nigeria will remain to go down. You go to jaga jaga, they go until Nigeria start to speak up for themselves.
Yes, ka.
Nigeria start to liberate themselves and coming out to keep speaking for themselves and don't wait for anybody to speak for them. It's sad, my brother. Are you kidding me? The treasury has got burnt. Why? Want to go jẹ? Oroboko, na today. Na today you don hear say treasury house dey burn. Ah, shame. It's a shame.
Shame gan.
Dubai 50 years ago was just desert. Dubai is the first tourist destination in the world. Shame on our leaders. It's a shame on all of you. Most importantly, this present government, you have not done anything. Don't let people around you lie to you that you guys are good. You guys should be ashamed of yourselves.
Armed robber came to your house. You know, take money, no your wife. Went straight up to your bedside. Say, face down, you're down. Which I'm robber, no one money. Which I'm robber, no one journey. Now political I'm robber be that. Now waiting the kill Nigeria, oh. Nigeria, chaka, chaka.
Hey.
Everything suffer,
Saka.
Woman, they suffer, suffer.
Gbọ́sà.
Shame on all of you.
Same o.
Stand. Oh, the hope is for you to stand up for your right and stop being scared. You go fear. That fear go lead to high blood pressure. You go die. They go say that person to you for village. Olórí burúkú parẹ́ onú ìwọ ló ṣe wọ́n ṣe é láti village.
Àbí?
Listen very carefully, Nigeria. The white people don't, they are not scared of anything. They are going around making researches so that they can become great.
Yes, every day.
They are giving opportunities with platforms to go into researches to become great. You guys are here scared of making a move to leave your house, something that nobody has been able to do before, so that you be successful. You cannot do. The only thing you know how to do is to sell your soul for some politicians who will give you 1,000 naira with garri.
1,000 àti gàrí pẹ̀lú kúlíkúlí slippers.
Wait for another 1,000 and groundnut and garri. Ẹ ṣe lórí yóò pé.
Politics is the same.
Máa yí sọ̀rọ̀ o, honestly.
It's a shame seeing people dying every day. Insecurity not the problem for Nigeria today. Innocent citizens see them die away. Baba God, we dey pray, come show us the way. Remember, used to buy bread, it ain't winning. But now bread
Ẹ show love fún man yìí náà.
For Nigeria, my people.
Ẹ tó lè show love fún.
Wake up.
Wọ́n ní ẹ wake up.
Speak the truth. If you like dey fear, you go die.
Àbí?
If you like, no speak truth. If you like, make you no make you dey fear, you go still die.
Àbí?
But God does not recognize any idiot that comes into this life that will not make impact in this
Impact o, bẹ́ẹ̀ ni.
O kò wá bẹni tó wá, o jẹ́ nǹkan kan, o kò jókòó síbì kan, 1,000 náà sọ pé wọ́n fún wọn níbì kan tó ti ń ṣe kíní kan, o ti sá lọ síbẹ̀, o lọ bá yéra ẹ jẹ́, wàá padà wá jókòó. You are a fool, you are dead, you are stupid. Wake up. O ní láti lọ léèwé kórí ẹ tó pé.
Sure.
Unite yourself. If not, one Nigeria is a scam.
It's a scam.
Let the federal government understand that Nigerians, not all of us that are fools. Go back to the confab. 1999, is it 1999 or 2000? Go back to the national confab. Yeah, go back to the national confab where everybody was part of it and implement it. If not, let everybody go their own way. Stop this. There are people from nowhere, from the northern part of Nigeria, from Chad, from Niger, from different part of Nigeria that are taking over southeast, southwest, everywhere, every part of Nigeria. What are they looking for? What are they going up or down for?
I don't know.
And nobody is saying anything. The government is not saying anything.
Wicked, wicked people.
Amotekun was the hope. Well, that was the first time I see the Yoruba unite in a very long time. But the Lagos State government has not endorsed Amotekun. Why?
Kò olè kọ́ ni wọ́n ni.
Yorùbá ronú.
Wọ́n ní ẹ ronú.
Ẹ̀yin tara yín lọ́pọ̀.
Àtọ̀ ẹ gbá.
It's a shame. Give people like Ààrẹ Ọ̀nà Kakanfò the opportunity to protect the lives and property of the people of Southwest. If you are looking for ọmọ ológun, Ààrẹ Ọ̀nà Kakanfò has all the ọmọ ológun. Kò sí ẹnì kankan nínú leader Yorùbá tó máa sọ fún mi pé òun ní ọmọ ológun tó tó ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìyẹn yín pa Gani Adams. Tí wàhálà bá dé, ẹ máa gbé kámẹ́rà, ẹ máa lọ gbé, ẹ máa lọ máa bá Ààrẹ Ọ̀nà Kakanfò kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀.
Kó sọ̀rọ̀. Ẹ̀yin governor Èkó, ẹ ti fọwọ́ sí Àmọ̀tẹ́kùn, kí ló dé? Ẹni neighborhood, àwọn neighborhood security lẹ́fẹ́ employ kọ́ máa ṣiṣẹ́ Àmọ̀tẹ́kùn so that tó bá ti di election time, ẹ lè What's wrong with us?
Kó àwọn Boko Haram wọn á lè.
À ń sọ fún yín pé àwọn èèyàn wà nínú gbọ́dọ̀ pa àwọn èèyàn kiri.
Ló kàn wọ́n pẹ̀lú àwọn yẹn, ìbọn ń gbowó, wọ́n ń jó.
They need OPC.
Wọ́n ń ṣe fàájì.
They need ọmọ Oòduà tọkàntọkàn.
Ń yo.
And if you are not negotiating or having a discussion or dialoguing or inviting Ààrẹ Ọ̀nà Kakanfò to be part of this, there will never be peace in the Southwest. And these people will come and make advantage of us and kill everybody in the Southwest. You are all kept quiet, you are not saying anything, and they are all coming in from the north. Orí yín ò tẹ gbẹ̀yìn Yorùbá. Òyì tó rí ẹgbẹ́ nu yín, 5%, 10% ni wọ́n. Ẹ̀yin yòókù, òkú àtẹ ẹ ti jẹ́ dodo.
Ẹnu ò tó dodo. Brother yẹn sọ̀rọ̀ gan. God bless you. Nígbà tí n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mi ò sọ pé bóyá orin tí wọ́n kọ bẹ́ẹ̀ kò make sense àbí nǹkan tó ṣe. Àní ká fi ìtara ṣe, kì í ṣe pé ká jó, ká máa forí lùlù sí nǹkan. Mo ò ní gbọ́ àwọn kíní gèdè ti lé tí wọ́n ti fi nǹkan kan dẹ̀ wọ́n létí.
Tá a bá kó tìpá tì kúkù, ká pariwo, ká fẹ̀ funfun sí wọn, wọn ò ní gbọ́n tá à ń wí. That's what mo fi sọ fún pé Yorùbá nation yẹn gangan ló lè ṣe. Àsìkò táwa Yorùbá, àwọn tá à ń pariwo Odùduwà, àwọn tá à ń pariwo everyday, àwọn tá à ń jà tó yẹ pé wọ́n contest, wọ́n wá fún protest, wọ́n ṣe rally l'October, ẹ jẹ́ kí wọ́n gbàgbárùkù tí àsìkò tá a lè jáde lélẹ̀. Kẹ́ni kankan má ti kọ́ mi for now, ẹ jọ̀ọ́, ẹ má ti kọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà, ẹ má ti pè mí. Àsìkò tá a lè sọ̀rọ̀ láwàá yìí, àsìkò tá ẹ lè pariwo láwàá yìí. Ẹ mọ bójú ṣe ń rí lókè òkun ni. Aláwọn èèyàn ò lè wálé, àwọn èèyàn ò lè wá ilé nítorí ebi, torí tẹ bá délé náà, kò sí ná, kò sómi, kò sí nkẹ́kẹ́, no security, kò sí anything. Ẹ kàn máa wálé, ẹ máa sọ pé ẹ ń lọlé gbẹ́ ń fọ́ fún ọ, kò sí nǹkan tó kàn wọ́n ń pa gbogbo yẹn. Ilé tẹ́wà tó yẹ pé kidnapper ni wọ́n tún padà kidnap wa last last náà ni.
The international community. If you're a Nigerian of exposure educationally, because I read mass communication, I have a qualification in that area, in that field. I don't have a job. I am unemployed, all right? And then right now, the cost of living is very high. The living conditions in the country is so high. I mean, so I'm living, even if you see maybe the way I appear, I live below average. And the persons with disability are the most marginalized. All right, the government so far has been so insensitive to the plight of persons with disability, and they are supposed to actually be the sole enablers of persons with disability, even the general Nigerian citizenry. All right, but they have refused to create that enabling environment for me to thrive productively as a Nigerian and contribute my quota to nation building and national development. Yes, I am well exposed. I went to school. My certificate is just a waste. So I can no longer take it. I came to join the protesters.
God bless you.
I mean, I am aggrieved. I feel the pulse. I mean, I can feel the pulse of these protesters or protesters here, and I'm equally part and parcel of the happenings in this country. The deplorable state of affairs is getting to the youths, and this is a sign of the bottled up anger that is now being let out. Okay, this is not even the issue of just EndSARS.
Yes.
All right, this protest is not about just ending SARS. It is a metaphor for demand for a good governance, a high reduction in the high cost of governance, better policies in place. Systems need to work.
Yes.
We are tired. Nigeria is an embarrassment point in the international community. If you're a Nigerian, it's like a stigma when you leave the shores of this country. So enough is enough. We are tired. We are fed up. No matter what they do here, the spirit in this place, we are so tenacious. There's tenacity of purpose here. We are dogged. We are grit, okay? We are ready for any form of opposition. Enough is enough. There must be accountability in governance. There must be transparency. We must vote in people with integrity. We are tired of the recycling of old cargoes, square pegs in round holes. We no longer want all this. All this must stop.
O ṣeun, yóò dáa fún ọ. Tó o bá lè la etí ẹ, youth, tó o bá lè gbọ́, ó dà pé mo rí i pé àwọn èèyàn ti ń já báyìí.
Of exposure Because I read mass
Ní sùúrù. Àwọn èèyàn ti ń yú ẹ ṣe gàrí mọ́mì mi, mo rí yín, ẹ ṣe mà. Àwọn èèyàn ti ń já nígbà tí irú àwọn èèyàn báyìí tí wọ́n gbìyànjú, tí wọ́n lè kàwé, òbí ẹlòmíì jìyà, ẹlòmíì wọn àìmọye ọmọ mi tó jẹ́ pé ní jámájámá ló tún máa ṣe ní school mọ́ra wọn, á wá parí tán, kò síṣẹ́. Èyí tó jọkùnrin, ìdí kọ̀ǹdọ́tọ̀, ìdí ọlọ́kadà, ká máa ta gálà nínú odò ní púpọ̀ nínú wọn ń fi ẹ̀yẹ gbá. Èyí tó jóbìnrin máa padà sí di aṣẹ́wó tí kò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wá ní pé ká máa pariwo, kì í ṣe EndSARS la lè sọ o, ẹ jọ̀ọ́, End Nigeria ni. Kò kí ẹ má máa jẹ́ ká sọ pé EndSARS mọ́, End Nigeria ní ká máa pariwo ní gbogbo ìgbà, End Nigeria, because corruption ti pọ̀ jù, olè ti pọ̀ jù. Wọ́n ń kówó tiẹ̀, wọ́n fi ń tọ́ ọmọ tiwọn nílùú òyìnbó. Owó tó yẹ kán máa fún àwọn ẹ̀tẹ́, tó yẹ kán máa fún àwọn èèyàn, tó yẹ kán fi ṣe iná, owó tó yẹ kán fi ṣe títì, tí wọ́n yẹ kán fi ṣe omi, wọ́n ń kó jáde lọ sílùú òyìnbó, wọ́n fi ń kọ́ ọmọ tiwọn. Ìlú òyìnbó làwọn ọmọ tí wọ́n ti ń graduate o. Ìwọ ń tiẹ̀, ò ń jókòó sí ilẹ̀ẹ́lẹ̀. Ìwọ ń tiẹ̀ ò strike lẹ́ni, strike lọ́la ni. Òbí tiẹ̀ ń gbèrò kó ló jìyà, kó lè jọrọ̀ lọ́jọ́ ọ̀la, kò sí nǹkan kan. At the end of the day, nǹkan ẹ̀ tó parí náà, kò síṣẹ́ náà ni. Ìdí ọmọ ọ̀dọ̀ náà lá parí sẹ́mọ̀. Àwọn ọmọ ọ̀dọ̀ tó gbá ski báyìí, àwa kọ̀ wó pẹ́ẹ́n kìíní kan kìíní kan. Ọmọ ọ̀dọ̀ tó gbá ski gbà tí ò bá ṣiṣẹ́ ṣẹ́ṣẹ́ wà ń lu ní àtọ̀ wà lókè òkun, wà nílùú òyìnbó ni o, ọ wà lamẹ́ríkà ni o, ọ wà ní Europe country, ọmọ ọ̀dọ̀ náà kíláàsì ló yàtọ̀. Ọmọ ọ̀dọ̀ lọmọ ọ̀dọ̀ ń jẹ́.
Ó ṣe kí ẹ̀ ní o, ó ṣe kíní kan, ọmọ ọ̀dọ̀ lọmọ ọ̀dọ̀ ń jẹ́. Tó bá fi lè mú ẹ tó ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, ọmọ ọ̀dọ̀ lọmọ ọ̀dọ̀ ń jẹ́. Bó ń ṣiṣẹ́ nínú ilé, kódà kó máa tọ́jú arúgbó, kó máa fún wọn lóògùn lásán, ọmọ ọ̀dọ̀ lọmọ ọ̀dọ̀ ń jẹ́. Ó ń wẹ òkú, ọmọ ọ̀dọ̀ náà ní. Ìyàtọ̀ ló kàn wà ń bẹ̀ pé country ló yàtọ̀ síra wọn. Tẹ́nìkan kan ò bá ti gbàjẹ́ lọ́wọ́ ara wọn, ṣé iṣẹ́ wà lọ́wọ́ sọmọ ọ̀dọ̀? Wọ́n fọmọ ọ̀dọ̀ proud. Iṣẹ́ tó ò lè ṣe nílùú bàbá rẹ̀ ń là ń ṣe lẹ́yìn odi. Àìmọye country mi tó yẹ pé ń travel, wọ́n ń gbà wọ́n sí ọ́fíìsì. Ìwọ Nàìjíríà, wọn ò lè gbọ́ sí ọ́fíìsì o. Ọmọ ọ̀dọ̀ náà ni ó padà ṣe. Kò sí country tí Nàìjíríà lè lọ, ìdí ọmọ ọ̀dọ̀ ni ó wà. Ó lè ju eléyìí tó kódà kó o ló fẹ́ ṣiṣẹ́ ní hospital lásán, bí kó o máa gún àwọn wèrè lábẹ́rẹ́, bí kan máa fi ọ́ sí òbí sínú mọ́ṣúárì tó ti máa lọ gbé òkú, bí àwọn tí ó máa kọ́ ìgbẹ́, kọ́ ètò àwọn nǹkan operation tó ń ṣe, kọ́ máa bọ́n ti kẹ̀kẹ́ àti mọ́tò wọn kiri. Iṣẹ́ tó ń ṣe náà nà so ní tó wá kàn ọ́ kùnú tó ọ̀ lè sọ̀rọ̀, ìwọ wá dákẹ́. Ẹni tó bá tún ṣe, ìwọ tún máa sọ̀rọ̀. Ìwọ tiẹ̀ tó ń kàdá fún, tó ń kó bọ́n lé lọ́wọ́ pé kó lọ́ máa pààyàn kiri, tán yàn pé kó lọ máa da bẹ̀rù, kó lọ máa dà kiri. Ẹ pẹ̀lẹ́ tiẹ̀, ṣé bí ilé ayé tí wọ́n wá ni pé kó máa má dàka, kẹ́ ẹ lọ máa da gború torí ₦1,000, torí ₦2,000 tán fún ẹ, owó tí ò lè tó ẹ fi fàájì. Iye tán ta bí àtẹ máa kó síwájú gan ní iye tó jẹ́ kò lè tó ẹ ná, wàá ti gbẹ̀mí àwọn èèyàn dànù. Ọmọ tẹni tó rán wọ níṣẹ́ tó kàdà lé wọ lọ́wọ́, ọmọ tiẹ̀ ń bẹ nílùú òyìnbó, ń bẹ lókè òkun, ó ń bẹ ní Europe country, ó ń bẹ lamẹ́ríkà, tó ń ṣe fàájì, tí wọ́n ń kàwé, tí wọ́n ń bẹ̀. Fóònù tí wọ́n bí wọ́n dáa kó o lò nílẹ̀ bàbá rẹ tán forí rẹ sọlẹ̀ sí ká, ń làwọn ń lò ń tà, ń làwọn ń lò ń bẹ́ẹ̀. Ta ni ó mú wọn? Ìwọ wá poná, ìwọ wá gàn, o wá ronú pé àsìkò tó yẹ kó o wake up ní, o ronú pé àsìkò tó yẹ kó o pariwo ni pé EndSARS kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ ẹ̀. Nàìjíríà, Nàìjíríà ti tán. Pariwo no food, kò sóúnjẹ. Ìwọ ìyálọ́jà, dìde kó o jáde sọ̀rọ̀ lásìkò yìí tó ń dùn ọ́ nínú ara rẹ jáde. Ọmọ wo pé tó pé tó bá ti sọ̀rọ̀, wọ́n wàá pa ọmọlé. Kò sí kankan tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́ẹ̀ ẹ́ wọ́n wàá pa mí kámánà mi wọlé. Wá ń dákẹ́, ọwá ń ba ìyá rẹ. Ewé jẹ́ ká fi wọ́n sílẹ̀, ewé sẹ̀jẹ̀ ká máa wọ ẹ̀. Àánú ẹ̀ ń ṣe mí. Ìyá ń báyà máa jẹ́ pọ̀, jẹ́ kán máa bẹ́ẹ̀ dé, kó máa rè báyìí, kó máa rè báyìí. Ìyanu sọ ní nígbà tí ẹ̀san rẹ̀ jà sí ìyà tí àwọn bàbá tiẹ̀ jẹ tó fi kú, ọkọ rẹ àti wọ àtọwọ́n mọ́ ó jẹ́jẹ́jẹ́. So tún fẹ́ fìyà yẹn lọ́mọ ọmọ lọ́wọ́, lọ́mọ tiẹ̀ lọ́wọ́. Ìwọ náà tó tún jọ, tó tún fẹ́ fìyà yẹn lọ́mọ lọ́mọ ní. Àwọn bàbá ńlá tèmi, wọ́n jìyà tán ikú. Àwọn òbí tèmi ń kọ́, àwọn náà jìyà ni. Èmi ìfẹ́ jìyà débi tí ń fi òṣì lọ́mọ tèmi lọ́wọ́ lèmi ṣe jáde, tí ń ṣe ń pariwo lójoojúmọ́, tí ń ṣe ń fẹ́ fún fò pé mi ò fẹ́ forí ibú yìí láwọn ọmọ lọ́wọ́. Orí ibú tí Nàìjíríà bá adélé ní àfẹ́ fi lọ́mọ lọ́wọ́, torí èmi ò sórí ibú, èmi ò dẹ̀ ní sórí ibú. Ìdí tí ń fi ń pariwo nu. So ìwọ tó bá wá ronú rẹ, tó wá débi, tó wá fẹ́ máa bú mi ń bí, mo rí comment bí ẹ ṣe ń bú mi oṣù gbẹ, jẹ́ kó rí yín pé, ẹ jẹ́ kó rí yín pé lórí bí, ẹ jẹ́ kó rí yín pé tó o bá lè jáde. Àbí wọ́n ṣé ìwọ ni wọ́n kàdà fún tó wá bí? Á padà bẹ́rí ẹ̀ sì di ògùn last ni á bẹ̀rí ẹ̀. Ó sùọ̀ fún mi pẹ̀lẹ́ tiẹ̀. Ẹ àwọn fídíò mi pọ̀ gidi gan tí mo gbé wá.
What do you want? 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 What do you want?
For house dey do nothing. Make we kukuma join am. Na dem be our future. Na dem we dey comot for house dey work for. So make we kukuma dey the matter together. Na their future. We, our own generation, they don waste am. But make we no waste this ones wey dey come. Na im make we say make we fight am for them. Our papa, dem fear police die. We sef, we come still fear police die for our children. We must end the brutality. We must end all the madness. Dem end SARS, dem still keep it for Surulere yesterday. Which kind SARS dem come end? All the police suppose dey police barrack now. All the command suppose don control the SARS. Make dem surrender their guns. Dem no get database wey dem take give dem gun and bullet. Why dem dey see the gun, why dem dey see bullet? Make dem submit everything. If dem submit everything, tuale, we surrender. Dem no surrender, we dey here. Ah.
As you can see now, the man in uniform is already drunk. He's just obstructing the traffic. As you can see from the background, he's obstructing the traffic. Seriously. He has drunk. The Nigerian army, he has drunk. This is Mile 2, Mile 2 bus stop. This is Mile 2 bus stop. Just obstructing the traffic now. He's obstructing traffic without nothing. You don't understand. As you can see, he's obstructing the traffic now. Can you see him? He's really obstructing the traffic. You don't know what to do now. You can see the military man now. He's obstructing the traffic. You can see him. As you can see.
N tí man yẹn ń sọ ń bẹ̀ yẹn, ó dàbí pé military kan fẹ́ kọjá, ó dàbí pé ó ti yó bí wèrè. Mọ́tò kan tún wá dúró fún òun ló tún wá fọwọ́ dá mọ́tò pé kó kọjá. Ó ti yó. Ṣébi tá a fẹ́ bá a dé lélẹ̀? Ṣé nǹkan tá a fẹ́ máa fọwọ́ rọ́ nì? Wọ́n á ti mu ọtí, wọ́n á ti fa sìgá. Ọlọ́pàá mi á wọ slippers, wọ́n á mú aṣọ, wọ́n á tú àyà aṣọ sílẹ̀ báyìí, fìlà gan wọ́n á ti bọ̀ dí. Ṣé nǹkan tá a fẹ́ máa ṣe lélẹ̀? Ṣébi tá a fẹ́ bá a dé lélẹ̀? Ìdí tá a fi ń pariwo fún yín nìyẹn lójoojúmọ́ pé end Nàìjíríà ni. Yorùbá fẹ́ pín. Ẹ jẹ́ kí Yorùbá lọ lọ́tọ̀, ẹ jẹ́ kí Haúsá lọ lọ́tọ̀, ká lè mọ bá a ṣe múra wa. Kí irú àwọn rádaràdàn yìí tán ti yó yìí kò ní lè sí wọn bẹ́ẹ̀. Ọ̀ọ́dì ọ́fíìsì ò ní gbọ́ òyìnbó. Irú àwọn ìyá arúgbó wa, bóyá wọ́n lọ complain ní station, ní police station, ní àgọ́ ọlọ́pàá tá à ń pè ní àgọ́ ọlọ́pàá. Nígbà tí wọ́n bá débẹ̀ pé kí wọ́n lọ complain níbẹ̀ yẹn lọ́hùn, wọn ò ní gbọ́, wọn ò gbóyìnbó. Wọn á máa ṣe máa wẹ́ni tó máa bá wọn kọ́ sílẹ̀ ni. Wọ́n á ṣe máa bá wọn wẹ́ni tó máa bá wọn interpret ẹ̀, tó ṣe máa bá wọn sọ́sọ́ ìgbòkó. Ọ̀gá DPO tó bá wà bẹ̀ gan, Haúsá ló tó máa jẹ́, kò tún lè jẹ́ Yorùbá. Ṣé nǹkan tá a fẹ́ àní ní bá jẹ́ Yorùbá wa, èdè wa níbi tẹ́mi wà yìí, kọ́ ọ dé ibẹ̀ lẹ́ni, èdè wọn náà máa sọ sí ẹ, èdè wọn. Bóyá tó ń bá wá díje lómi tó jẹ́ bí foreigner bíi tiwa báyìí, tá a bá débẹ̀ lé tó bá gbóyìnbó ń bẹ̀, wọ́n á attend sí ẹ. Ṣùgbọ́n èdè wọn ni wọ́n mọ̀ fi ẹ lè dé àgọ́ ọlọ́pàá lẹ́ni, òyìnbó ni wọ́n fi mọ́ ọ̀dọ́ ọlọ́hùn púrúrú. Kó o fẹ́ gbaṣẹ́ gan lọ́fíìsì gan, òyìnbó ni wọ́n mọ̀ fi dán ọ lóhùn. Níbi tẹ́mi wà bẹ́ẹ̀, wọ́n á ní French ó better ju òyìnbó lọ, ju English lọ. Wọ́n á ní English kàṣe ni, because wọ́n value èdè wọn, wọ́n value àṣà tiwọn, wọ́n value nǹkan tí wọ́n fẹ́. Wọ́n fi ẹ̀sìn àti àṣà àti kíní pé ẹ̀sìn àti kíní kan fi kó wọn lẹ́rú lọ. Ṣùgbọ́n wa tó abórí wa bá kéré, à á lè ronú, torí pé orí tó wà bẹ́ẹ̀, irun tó pọ̀ jù lórí wa ti pọ̀ jù, kò jẹ́ ká lè ronú, kò jẹ́ ká lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Lótìtọ́ wa náà mọ̀ wípé ẹ̀yin ọlọ́pàá yẹn ń suffer. Gbogbo alamọ̀ pé yín náà ń sọ̀lọ̀ nítorí mọ́ ṣe ń treat yín náà dáwọn sanwó gidi fún yín. At the same time, ìyẹn ò mí pé kẹ́ wá máa ṣe wá bí ẹran, ìyẹn ò mí pé kẹ́ máa pa wá bí ewúrẹ́, ìyẹn ò mí pé kẹ́ máa ṣe wá bí slave. No, wọ́n kó bọ̀n fún yín láti lè fi protect wa ni. Wọn ò ní kẹ́ máa fi pa wá. Ẹ yé pa àwọn ènìyàn mọ́, ẹ yé dẹ́mi àwọn ènìyàn légbodò mọ́. Nígbà tẹ́ ẹ fi ojú mọ́, tẹ́ ẹ fi Sambisa Forest sílẹ̀, tẹ́ ẹ fi Sambisa sílẹ̀, tẹ́ ẹ gba Àbújá lọ, láwọn tó ń kówó yémè, àwọn ọmọ ọlọ́mọ tó ń fi èrònú wọn ràn jẹ́jẹ́ lẹ́ ń padà nù. Police àwọn recruit ní ẹwọ́n mọ́ ṣe ń pín ẹja, só yẹ kó rí báyìí? Police training lélẹ̀ o. Ṣé bó ṣe yẹ kán máa pín oúnjẹ ní? At least ibi tí wọ́n ti ń pín oúnjẹ, ó yẹ kó jẹ́ ibì kan. Ní ayé ìgbì kan, wọ́n ní kitchen gbà kan. Kitchen yẹn lẹ ti máa lọ gbá oúnjẹ yín. Ẹ wo bọ́n ṣe ń treat àwọn èèyàn sí. Eléyìí ti ronú lọ pé tóun bá ilé jáde lásán, ìfẹ́ gbà tó 50, 100 lójú ọ̀nà.
Àbẹ́ ìbọn ṣe ń pín oúnjẹ lẹ́sẹ̀ tí wọ́n ṣe ń pín oúnjẹ fúnra wọn. Tán ń gín ẹja, ẹ wo bọ́n ṣe ń gín ẹja. Ẹ wo bọ́n ṣe ń gín ẹja, kódà wọn lè fún wọn lẹ́ja odidi gan. Ìrù ẹja gan, èèyàn bíi mẹ́ta ń dì mọ́. Èèyàn bíi mẹ́ta ń dì mọ́ ìrù ẹja kan. Ṣe wá níbo ni Nàìjíríà fẹ́ dé dúró? Nígbà téèyàn mẹ́ta tó ń dì mọ́ ìrù ẹja kan, ẹ tó ń dì mọ́ ìrù ẹja, ẹ wo bọ́n ṣe ń treat wọn. Ìyẹn ò mí wípé kẹ́ ẹ máa wá pa wá. Ẹ àsìkò tẹ́yìn náà lè darapọ̀ mọ́ wa láti fi ẹ̀rọnú yín hàn ní. Owó oṣù yín ti kéré jù. Ẹ fi ẹ̀rọnú yín hàn. Ẹ̀yin náà ẹ darapọ̀. Ẹ̀yin ò mọ̀ pé làkàyè yín ò pé. Tó bá pẹ́ ẹ̀gbọ́n ni, tó bá pẹ́ ẹ̀gbọ́n, bó bá jẹ́ mi ní, ẹ wà á darapọ̀ mọ́ àwọn youth yẹn. Àwọn tó jáde yẹn, yín náà wà á darapọ̀. Àsìkò mẹ́rin, owó oṣù wa kéré o. Bọ́ ọ bá pààyàn tán jọ, sówó oṣù ẹ máa lé ni? Kò lè lé. Bọ́ àwọn tó pa ní ìsìnkú mí pé kówó oṣù ẹ kan bẹ́ẹ̀ fi kún iye tó gbà lóṣù náà lọ́ọ́ gbà. Wọ́n lè kí ẹ pé ọ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, iye tó gbà lóṣù náà lọ́ọ́ gbà. Kí ló tó wá ń pa àwọn èèyàn? Kí ló tó ń dẹ́mi àwọn ọmọ ọlọ́mọ lẹ́gbọ̀dọ̀? Mo rí máà nìkan báyìí tẹ́ báyìí bí wọ́n ṣe ń mú màá yẹn, wọ́n yin ìbọn fún màá yẹn báyìí fún ẹ̀ tú síta báyìí ni. Àwọn tó lọ da gbogbo police station náà rú nìyí.
Ẹni sóríire, yayi yayi pátá, ẹni sóríire, ẹ fọ́ gbogbo ẹ, fọ́ gbogbo ẹ, gbogbo ẹ pátá ẹ fọ́.
Èmi ò bá sọ wípé níbí báyìí, èmi ò fọwọ́ sí pé ká máa ba nǹkan jẹ́, because owó yìí náà tó inú owó yìí náà tó máa fi tún un ṣe padà. Kò kí ṣe pé bóyá owó ara wọn, wọ́n tún máa nínú owó tá a tún pariwo náà, wọ́n lè mọ́ bá fẹ́ tún ṣe nísìnyí, wọ́n lè láwọn fẹ́ fi 100 million tún bí báyìí nìkan ṣe. Èmi ò fọwọ́ sí pé ká máa ṣe irú nǹkan báyìí. Tẹ́ ẹ bá fẹ́ protest, ẹ lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Tán bá tiẹ̀ ń pa àwọn ènìyàn, ẹ pariwo ni. Kìyẹn omi wípé ẹnìkan tẹ́ ẹ bá gbámú nínú wọn, ẹ fi jófin, ẹ má bà nǹkan jẹ́. Peaceful protest la pé, kì í ṣe pé ká pààyàn, ká máa ba mọ́tò jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dínkù gbogbo ilé. Mi ò fọwọ́ sí tèmi, èmi ò fọwọ́ sí pé ká máa ba nǹkan jẹ́. Èmi ò fọwọ́ sí, because owó náà tó máa fi tún ṣe. Tó máa ti ń fowó tún ṣe nísìnyí, wọ́n tó máa lówó kan làwọn fi ń tún ṣe. Ẹ máa wo nǹkan, ẹ wọ́n ṣe ń yìnbọn láì ṣe pé bóyá, ẹ wò ó, ẹ wọ́n ṣe ń yìnbọn láì ṣe wípé bóyá wọ́n wà ní ojú ogun nílùú, láàrin ìlú, láì kọjú olè. Láì ṣe pé ẹ kọjú olè, kì í ṣe olè náà kọjú sí o. Ẹ lè pe Jésù. Ẹ wá sọ fún mi, ẹ jọ, kí ni ìtumọ̀ eléyìí? Láì ṣe pé a wà lójú ogun, ká máa yìnbọn láàrin ìlú. Ẹni tó bá ní hypertension nísìnyí yóò ti kú sára. Ẹ yóò ti kú sára nígbà tó bá ń gbúrò ìbọn. Láti ibi ìbọn yẹn lọ, tá lè lọ wọ inú ilé ibòmíì, kí straight bullet kó lò lọ bá ẹlòmíì, kó gba ẹ̀mí ẹlòmíì. Nígbà tẹ wà láàrin ìgboro, tẹ yin ìbọn fún àwọn èèyàn, lẹ́ẹ̀sì pé bóyá nǹkan míì wà ń bẹ̀. Owó dẹ̀ wá sọ pé ibi protest lélẹ̀ máa jẹ́, bóyá àwọn ọmọ yẹn lọ kíbòsí fún wọn níbi tán ti ń ṣe àjọyọ̀, tán ti ń jíjó olórí burúkú ni. Ẹ̀dẹ̀ ń para yín, ẹ̀dẹ̀ ń yin ìbọn jọ́sí ìbọn tó gbé ilé lọ́wọ́. Ẹ ò bí wọ́n ṣe ń ṣe bí wọ́n pé bóyá pé wọ́n ní ó yá dojúkọ. Kí ló dé? Sí ogun ní ilé ayé yìí ni? Sí ogun láyé ni? Sí ẹ̀mí èèyàn ò jọ yín lójú ni? Ṣé pípààyàn ò jọ yín lójú ni? Wọ́n dẹ̀ ń pa ẹ̀yin náà, dẹ̀ ń pariwo. Kí ló dé? Kí ló ogun tó wà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ wo máàlù yìí, abẹ́ẹ̀rí máàlù yìí, máàlù tí mo ní wọ́n pa yẹn ní tí wọ́n yìnbọn fún. Nàìjíríà, bó là ń lọ? Ibo là ń lọ? Ibi tán ti ń yìnbọn ká, ìbọn ti bá àwọn ọmọ ọlọ́mọ.
Ẹ ń pa àwọn èèyàn jù, ẹ ń dààmú àwọn èèyàn lóró lórí pé wọ́n fẹ̀rónú wọn hàn. Ẹ̀rọnú lásán ni wọ́n fi hàn o, ẹ dẹ̀ ń pa wọ́n. Ṣé ká lè sọ̀rọ̀ mọ́ ni? Ṣé à lè sọ̀rọ̀ mọ́ ni lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́ gangan tá a ṣe fún yín? Àwọn ìjọba wá rí gbogbo eléyìí o, wọ́n rí gbogbo bó ṣe ń lọ o. Ìyá àgbàlagbà kan yìí náà ni mo gbọ́njọ́ yẹn tán ló tí ìyá yẹn ń pariwo pọ́n fọ́ ń létí. Wọ́n fọ́ màmá àgbàlagbà yẹn létí ni.
What did I do wrong? I'm a Nigerian. Èmi máa take care of you. Me, I'm going to take it up. How would they slap? What did she do? What did I do wrong? I'm a Nigerian. I'm a free citizen. I have the right to go into police station. I am not a criminal. Ah, ó wá gbà mí lójú.
Ah ah.
Just like that. Adé lọ bẹ́ẹ̀. Ṣé ó máa lọ?
Ah.
See her face. Ní lọ. See her face. Adé lọ. Èmi máa take care of you. Me, I'm going to take How would they slap?
Ah.
What did she do? What did I do wrong? I'm a Nigerian. I'm a free citizen.
Ah ah.
I have the right to go into police station. I am not a criminal. Ah, ó wá gbà mí lójú unjustly, just like that. Adé lọ bẹ́ẹ̀. Ṣé ó máa lọ? See her face. Ní lọ. See her face. Adé lọ. Èmi máa take care of you.
Jẹ́ ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Bí àwọn èèyàn ṣe máa ń forí la kú nìyẹn. Ṣé ìyá tó ìyá yìí kò tó bí ẹlòmíì lọ́mọ nínú wọn? Tí ò bá tiẹ̀ tó yín bí lọ́mọ, Aishat ẹ gbà ní ẹ̀gbọ́n bẹ̀rẹ̀ sàṣù. Ìyá ilé ìdàgbà, kì í sọ ọmọdé kékeré ní ìyá yìí, àgbàlagbà ní ìyá yìí. Lórí pé ìyá yìí náà jáde àṣàgbàlagbà pé ọjọ́ iwájú tó ń kọ́ ló ń jà fún, ọjọ́ iwájú tọmọ tiwọn náà wọ́n dìde fún ọmú ìgbà tí ìgbólà. Ẹ wo etí ìyá yẹn bó ṣe gbóná. Ìwọ wo bí etí ìyá yẹn, wo bí etí ìyá yẹn bó ṣe gbóná. Ẹ wo bí etí ìyá yẹn bó ṣe gbóná. Ẹ wo ojú ìyá yẹn bó ṣe lérò dòdòdò. Ó gbọmijé lójú àgbàlagbà. Tó bá jẹ́ ní tó ní agbára kan kó pa ẹ́, kó sọ ọ́ dadìyẹ, kán sọ ọ́ dẹran.
A criminal. Ah, ó wá gbà mí lójú unjustly, just like that. Adé lọ bẹ́ẹ̀. Ṣé ó máa lọ? See her face. Ní lọ. See her face. Adé lọ. Èmi máa take care of you.
Ah. So o ti rí iye ẹ̀mí èèyàn tí wọ́n ti gbà. Ọmọ kan ló wà nínú àgbàrá ẹ̀jẹ̀ yẹn, ìkan ló wà nínú àgbàrá ẹ̀jẹ̀ yẹn, ẹnìkan náà tún lélẹ̀ tí fún rẹ̀ yọ síta. Kí ló dé tẹ́ ẹ burú ná? Ṣé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, kíní dúdú ti kọ́ lélẹ̀ ni? Kò dáa, kò dáa.
For former governor. Former governor gets six new cars every 3 years. If he's opening a car shop.
Ah.
Deputy gets three or five cars every 3 years.
Ah.
Former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice. Why the deputy gets a house in Lagos only. Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of annual basic salaries every 2 years as furniture allowance for the governor and the deputy. Also, 100% of annual basic salaries as house maintenance allowance.
Eh?
The house you build, you still maintain it for them. Two DSS officials, one female officer, of course, for madam, and eight policemen. No wonder there are none left to guard the rest of us. Deputy governor gets one DSS operatives, two policemen. And then, listen to this also. 25% of annual salaries for personal assistants. You must get personal assistants. 30% of annual basic salaries as car maintenance. So those six cars, you still maintain them for them, in spite of what they have taken while in office. 20% of annual basic salary also as utility allowance, no name.
Pensionable drivers, no limit to the numbers. And finally, severance benefits, like 300%. Despite all this, some of these former governors still turn the Senate into a retirement home, while others are ministers, all drawing salaries in spite of these pensions. Unfortunately, the entitlements they enjoy are far more than what political office holders in developed and rich countries enjoy. More of why we will continually remain a developing country. You can't close your eyes to this ugly trend and pretend to fight corruption. It's impossible. We all must realize that we are the ones in opposition in Nigeria and not the political office holders in either APC or PDP. And we can't build a strong and virile country where public institutions work by emptying the state treasury to take care of a few who govern the state for a maximum of 8 years, while those that served the states laying during for a former governor. The former governor gets six new cars every 3 years, even if he's opening a car shop. Deputy gets three or five cars every 3 years.
Hey.
The former governor gets a house in Lagos and in Abuja, any place of his choice, while the deputy gets a house in Lagos only. Free medical care for the governor, his deputy, and their families for life. They are also entitled to cooks, steward, gardeners, and domestic staffs, all pensionable. Worst of all, 300% of
Ó dàbí pé o gbọ́ nǹkan tẹ́nìyẹn wí, iye tí táwọn gangan ń pa sí àpò wọn tí wọ́n ń gbà salary tiwọn lóṣù. Kò wá yẹ kí wọ́n ronú bó yẹ kó o pariwo pásìkò tó yẹ kó o ké ló wà yìí, àsìkò tó yẹ kó o sọ̀rọ̀ ló wà yìí. Kò kí ṣe pé ká máa ṣe jàgídíjàgan. Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. Ẹ mọ́ kádẹ, ẹ mọ́ kọ́bẹ, ẹ má kó ìgò. Àsìkò ìgò kọ́ la wà yìí. Àsìkò ká máa kó ìbọn káàkiri kọ́ la wà yìí. Àsìkò tó o lè fi ẹ̀rọnú ẹ̀ hàn ni. Àsìkò tó o lè sọ̀rọ̀ ló wà yìí, tí kò sẹ́nì kankan tó fẹ́ mú ẹ nínú ẹ̀. Èmi ò bá rọ̀ wá, ẹ má jẹ́ ká ṣe ìjà pé ká máa lọ gúnra wa, ká máa lọ fọ́ ṣọ́ọ̀bù, ká máa lọ fọ́ lé, ká máa torí pé ká máa fi dọ́gbọ́n fi protest yẹn, ká máa fi kẹ́wọ́, ká máa lọ já ṣọ́ọ̀bù, ká máa lọ bà nǹkan jẹ́. Ẹ má bà nǹkan jẹ́, ẹ má bà nǹkan jẹ́. Jẹ́ ká fi sùúrù ṣe é. Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé ó ń dùn gbogbo wa. Ẹ jẹ́ ká fi ọwọ́ ẹ̀rọ̀ àbí n tí mo mì ní pé ká má jẹ́ ká fi ọwọ́ ká máa bà nǹkan jẹ́ yẹn, má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká pariwo ní ká kíbò sí bẹ́ẹ̀ ṣe jáde yẹn tẹ́ ẹ tú yẹ́yẹ́ yẹn. God bless everyone. Ẹ ṣe gangan, Mr. Sowore, akíyín. Mr Sowore, akíyín, ẹ kú iṣẹ́ takuntakun. Aisha Yusuf, akíyín gangan, ẹ kú iṣẹ́. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ tú yẹ́yẹ́ tẹ́ ẹ jáde, akíyín, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ náà lórí agbédè agbóhùnfafẹ́fẹ́, ẹ̀yẹn ni pé ẹ̀rọ ayélujára káàkiri lórí ojú ìwé ìyẹn Facebook, akí gbogbo yín. Ẹ̀yin tẹ́ ẹ ń sọ̀rọ̀ tá ń sọ̀rọ̀ lórí Odùduwà, ẹ jẹ́ ká tẹpá mọ́ ẹ Odùduwà yẹn. A gbọ́dọ̀ gba Yorùbá Nation. Àsìkò tá a lè gba Yorùbá ní, ẹ sign petition yẹn, petition tán pariwo fún wa everyday yẹn, jẹ́ ká sign ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá lọ lọ́tọ̀, torí tí Yorùbá ò bá lọ lọ́tọ̀, àwọn eléyìí wọ́n lágídí gan, wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́, wọn ò ní gbà. Ṣé láwọn bàbá yìí wọ́n lágídí gan? Ọmọ sí olú ọmọ ẹ̀ mọ́bi tó ọmọ tiẹ̀ wà, ẹ̀ mọ́rú adúdú ilé tó kọ́, ẹ̀ mọ́ adúdú nǹkan tí yàwó ẹ̀ mọ́ mọ́tò táwọn ìyàwó ẹ̀ ń lò. Ìwọ wá dákẹ́, wọ́n bẹ́ẹ̀ bọ̀, ìwọ wá ní wò fẹ́ sọ̀rọ̀. Ṣé wọ́n forí ti ẹnu mú pé wò lè travel ni? Wọ́n forí ti ẹnu mú pé wò lè lọ kàwé nílùú òyìnbó? Wọ́n forí ẹnu mú pé wò lè lo Jaguar, o lè lo Range Rover? Ṣùgbọ́n ká máa fún ẹ ní 20,000 naira, wọ́n 1,000, 2,000, kó lọ máa bá tèèyàn jẹ́, kó lọ máa pààyàn, kó lọ máa. Púpọ̀ nínú àwọn àfáà yẹn ti wà lórí Facebook o. Àwọn púpọ̀ nínú àwọn àfáà yìí, àwọn boys náà fún lówó pé kán máa flag àwọn page káàkiri. Àwọn ni wọ́n ń flag àwọn page, púpọ̀ nínú wọn pọ̀ nínú ẹ̀. Ẹ̀yin náà wọlé tán fún ní ₦1,500, 1,500 ń lélẹ̀. Èyí burúkú tó sojú bí ojú ehoro yìí ló fi lọ́ ní àwọn ọmọ ọlọ́mọ lára, tó fi fẹ́ pa àwọn ọmọ ọlọ́mọ dànù. Ó dẹ̀ bímọ bímọ tiẹ̀ tí ìbá ṣe pórí ẹ̀ ò pé òpònú ara ẹ̀ dìdìrìn akíndanidání. Ẹ wo orí ẹ̀ kẹ̀ǹdì, ọgbọ́mọ tiẹ̀ sọ́wọ́, ọmọ ọlọ́mọ ni wọ́n fẹ́ lọ bá nílé tó fẹ́ lọ pa. JJ Ability, you are welcome. Ẹ wo nísìnyí, ṣé irú eléyìí tó ṣe yìí, nígbà tí wọ́n lọ́mọdé lọ́wọ́, tí wọ́n wá mú àdá tán kàdá lé ẹ lọ́wọ́, òré o, òun náà ni ó. Ẹ wọ àdá lọ́wọ́, ẹ wọ àdá lọ́wọ́ máa lè, lọ́wọ́ máa lè. Ẹ wo bó ṣe ranjú bí ojú ehoro. Ẹ wo nǹkan orúkọ rẹ̀ nu. Wọ́n ti ní agbésáfẹ́fẹ́ adágún àbí nǹkan òòṣà ta ni ọ́ bó òṣòṣò ṣáṣíbó.
Ẹ wò ó, tí ó fowó yín mu náà ní ọdẹ ń pa èèyàn nítorí ₦1,500. Ọ̀ ń pa èèyàn, wo bó ṣe ranjú. Owó kan lọ́ọ́ fi gbọ́kadà débi tó dé ní 1,500 tí wọ́n fún ẹ. Ọ̀rí pé ọ̀pọ̀nú ọgọ̀ gan, ọ̀rí pé ọ̀rìn dìn, ọ̀rí pé ọ̀jọ̀dẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń kọ́ wọn ní ìkọ́kúkọ́ yìí náà, tẹ́ ń fún wọn, tẹ́ ẹ ní pé kán máa wẹ́mí àwọn èèyàn káàkiri, kán máa lọ yìnbọn fáwọn èèyàn. Ẹ kú iṣẹ́. Ọlọ́run ó ṣe ìdájọ́ fún gbogbo yín. Gbogbo ẹ̀yin ìjọba Nàìjíríà, Ọlọ́run ó mú yín o, yóò ṣe ìdájọ́ yín gàrá ni. Ṣe nígbà tí àsìkò ẹ̀san yín bá dé, nígbà tí àsìkò ìyà yín bá dé, ẹ tọwọ́ bojú yín, ẹ̀ ní rómi kẹ́ẹ̀dẹ̀ máa wò wọ́n. Àìsàn orí burú, àìsàn oríṣiríṣi ló kún ara wọn. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, àìsàn burúkú burúkú ló kún ara wọn. Wọ́n dájú wọ́n náà, dájú wọn, wọ́n dájú ẹ̀, dájú wọn. So bó ṣe dájú ẹ̀ yẹn, dájú wọn. Jẹ́ sáré fàsìkò ìpolówó ọjà. Ẹ̀yin tí ẹ tẹ́ ti rórí mi báyìí, fìlà yín ti délé lálẹ́ yìí. Fìlà yín ó máa dé ilé ní alẹ́ yìí. Tó bá ti di ní ọ̀la, ìwọ tó o ti send àdírẹ́sì ẹ fún mi, send àdírẹ́sì rẹ, fìlà rẹ máa délé. Ọ̀sán torí mi, ọ rí pé mo gbé kẹ́ńgbẹ́, oríṣiríṣi colour ni mo ní. O ò rí bó ṣe rí báwọn, oríṣiríṣi colour ló wà ńlẹ̀. Ó ti rí bó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀, oríṣiríṣi colour ni. Sórí bó ṣe fine, ọ rí pé lè yàtọ̀ sáwọn eléyìí tí wọ́n ń tà káàkiri. Nínú gbogbo fìlà tó ń tà lójú ní orí Facebook, fìlà mi lókè ló lẹ́sì jù. Tó bá lórí Instagram, ó wọ́n gidi gan ni. Ó dé yàtọ̀ tèmi dẹ̀ ní, ó tún yàtọ̀ sí tí wọ́n tún ń ṣe lọ́dọ̀ tiwọn lọ́hùn. Sórí tèmi, ó dàbí pọ̀ ti rí èmi lè tú tèmi. Ẹ mò ń fàsìkò ìpolówó ọjà fún ẹni. Ra fìlà rẹ, kó ọ́dà fún fìlà rẹ. Tó bá yẹ pé ti Nàìjíríà náà lọ fẹ́, ó wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ̀yin èèyàn mi, mi ò ní fẹ́ dárúkọ yín lórí ètò. Ẹ̀yin tí ẹ tí send àdírẹ́sì yín, fìlà yín ti dé Nàìjíríà lénìí. Ẹ ó ti délé lálẹ́ yìí. Wọ́n ti fún mi ní, wọ́n ti pè mí, fìlà yín ti délé. Tó bá ti di ọ̀sán ọ̀la, ọ̀sán lọ́la, send account number rẹ, àbí kí là ń pè é, àdírẹ́sì ẹ, send àdírẹ́sì rẹ so that wọ́n á lè bá yín send ẹ̀ síbi tẹ́ wá sẹ́rí. Ó yàtọ̀ sírú eléyìí tí wọ́n ń tà káàkiri. Tọ̀dọ̀ tèmi yàtọ̀. So ti rí tọ̀dọ̀ tèmi, mo ra ti Nàìjíríà, mo mọ bó ṣe rí. Eléyìí yàtọ̀. So ti rí tèmi, tèwa táwa ń tà ń bí báyìí, títà wa nìyẹn, ó yàtọ̀. So ti rí inú tiwa, ó ti rí bó ṣe rí. Tó ti rí torí mi, orí bí mo ṣe gbé kẹ́ńgbẹ́, oríṣiríṣi ló wà, oríṣiríṣi colour ni. Kò sí colour ẹ̀ tó fẹ́ ń ta white ẹ̀, oríṣiríṣi colour ló wà ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Tó bá dẹ̀ jẹ́rú àwọn eléyìí náà ni àwọn oní double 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 decker, ó ti rí bẹ́ẹ̀ yẹn, kẹ́ńgbẹ́ rẹ̀ gidi ní wàrà tiẹ̀. Ìwọ sá ti inbox Tẹ́ni Ọmọ Ológo, contact mi, kó wọnú inbox mi lórí Tẹ́ni Ọmọ Ológo. Tó bá ti dórí Tẹ́ni Ọmọ Ológo, wọ́n sá ti tẹ̀ ẹ́ síbẹ̀, kó wá fún mi ní message pé fìlà ló fẹ́ rà. Bó ṣe pé Tẹ́ni Blog náà ló ti lè fún mi ní message, inbox mi, fìlà rẹ àbọ̀ send rẹ̀. Àwọn tó ti send ti pẹ́, ọlá pé coronavirus ló jẹ́ kó delay, torí gbà yẹn wọ́n ní àgbùdọ̀ jáde. Ìgbà táwọn díẹ̀ ti, àwọn míì ti sanwó fẹ́ tó bí ọ̀sẹ̀ 2 gan ká tó di pé a fẹ́ alẹ́ lọ ra materials wọn, torí wọn ò jẹ́ ká jáde ní time yẹn. Ẹlòmíì sanwó tán lé ní báyìí, ìjọ́ kejì ni wọ́n là gbúdọ̀ jáde. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú gbogbo yín tí mo delay fìlà yín dọjọ́ òní. Ẹ má bínú, ṣe ti gbọ́? Ẹ má bínú, ìgbà míì kò ní wáyé mọ́. Coronavirus tó ń ṣe ń gbà yẹn ń ló kọ̀sẹ̀. Fìlà yín ti dé Nàìjíríà lénìí. Ẹ àǹtí mi ará Turkey, fìlà yín ti délé lénìí, torí mo rí pé ẹ máa ń pè mí gbogbo gbà. Fìlà yín ti dé Nàìjíríà lénìí. Wọ́n máa bá mi bá yín send rẹ̀, but wọ́n lè send ẹ̀ lọ́la o. Ẹ sáà ti get mi, but send address ẹ àárọ̀ ọ̀túnla. Ẹ̀yin tẹ́ wà ní ibòmíì but Nàìjíríà, ẹ̀yin tẹ́ fẹ́ gbà ní Nàìjíríà yẹn, ẹ send address ẹni tí ẹ fẹ́ ká gbé fún àti nọ́mbà àdírẹ́sì àti nọ́mbà ẹ fún wa. Èmi ó fún wọn, wọn á lọ bẹ́ẹ̀ mi gbé fún wọn ní ilé. Ẹ bó ṣe ń lọ nìyẹn. Ṣé ẹ ti gbọ́ mi? Ẹ̀hẹ́, yóò dà fún yín. Ibi tí wọ́n bá ti wá gbà á, á sọ ibi tí wọ́n ti pàdé ara wọn, tí wọ́n ti gbà. Tó tọ́nà bá jìnnà jù, sẹ́yìn pé owó ọkọ̀ náà wọ́n, èmi ò sì gbowó ọkọ̀ ká máa lọ káàkiri. Ẹ̀hẹ́, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀ sanwó transport ẹni tí ó bá yín lọ gbé fún wọn o. Tó bá ti pọ́ náà jìn, tó bá ti jìn jù, tó jìnnà síbi tán wà, wọ́n sọ pé deliver náà, ẹ máa ń sanwó deliver. Ẹ dé Nàìjíríà ni èmi gbà lọ́wọ́ yín. Bó ṣe ń lọ́nu, yóò dáa fún yín. A kú ètò, ẹ kú iṣẹ́ látàárọ̀, ẹ kú ìjókòó, ẹ̀yin èèyàn mi. Ẹ má bínú, ṣe ti gbọ́? Tẹ́ni Ọmọ Ológo náà ní Tẹ́ni Snẹ́, Tẹ́ni Snẹ́, Tẹ́ni Snẹ́, ẹ Tẹ́ni Makanaki. Ẹ jẹ́ n sáré bá ọ̀gá mi polówó iléeṣẹ́ wọn. Fìlà wa pọ̀ ńlẹ̀ o. A ní fìlà lóríṣiríṣi o. Ẹ̀yin tẹ́ fẹ́ ra fìlà, oríṣiríṣi fìlà la nílẹ̀ tó yapa, ẹ tó yapa yaski. Fìlà wa náà nù, ẹ̀rí aláwọn olè lóríṣiríṣi. Ẹ Ó yagba yaski. Irú ètò bá ti fẹ́ ń bẹ̀ ni o a ní lóríṣiríṣi tó yagba yaski. Irú eléyìí yẹn ni mo mú dání nísìn. Irú eléyìí tó wà lórí mi ó ní mo mú dání nísìn, òun ní lọ́wọ́ mi, ẹ òun ní lọ́wọ́ mi tó yagba yaski. Ẹ jẹ́ kí n mọ̀ bẹ́ẹ̀ fi lé lọ. So oríṣiríṣi ẹ̀ la ní lọ́wọ́. Àwọn eléyìí náà wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀. So ti rí gbogbo àwọn eléyìí tẹ́ bá tiẹ̀ sí nídìí eléyìí, àwọn eléyìí Nàìjíríà ni wọ́n wà ńlẹ̀ dáadáa. Ẹ dákun, pè mí, bọ́ọ̀sì mi lórí Tẹ́ni Ọmọ Ológo. So ti rí tèmi, so ti rí bẹ́ẹ̀ mi ṣe rí tèmi ń bẹ́ẹ̀ ni irú ètò wà lórí mi ṣe rí. Ọ̀rí pé ó yàtọ̀ gédégbé, màá fi hàn ẹ́, ó yàtọ̀ gidi gan ni. Irú àwọn gbogbo àwọn fìlà wa wà ńlẹ̀, ẹ bá wa rà á. Ẹ owó wọn yàtọ̀ síra wọn ni. Ẹ àwọn ti Nàìjíríà yàtọ̀ sí ti bí tá a wà ń bì báyìí. Ẹ má bínú, ẹ má bínú pé mò ń fi àwọn nǹkan míì mi mọ̀ pé ó ti kọjá lọ, àwọn nǹkan tí mo fẹ́ fi wọ̀n ẹ́. So lórí ọ̀rọ̀ olórin ẹ̀, kí náà ń porúkọ rẹ̀, ẹ̀yin tí ẹ fẹ́ jẹun, tẹ́ ẹ fẹ́ dáná oúnjẹ, tẹ́ ẹ wà ní agbègbè Egypt, ẹ contact Chusis Kitchen. Ẹ nọ́mbà wọn náà nìyẹn. Oríṣiríṣi oúnjẹ tẹ́ ẹ bá fẹ́, oríṣiríṣi oúnjẹ tẹ́ ẹ bá fẹ́, ẹ wọ́n á wá gbé fún yín. Bó dẹ̀ sí ọbẹ̀ lẹ́fẹ́ kán bá yín sè, wọ́n á wá gbé fún yín. Nọ́mbà wọn ní 01557597091. Nọ́mbà wọn nìyẹn. Ẹ contact wọn sórí Chusis Kitchen. Àwọn oúnjẹ wọn tí wọ́n ń tà nìyẹn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ tẹ́ bá ti pè wọ́n, bẹ́ẹ̀ bá dẹ̀ ń ṣe birthday ní, bóyá yìí ń ṣe àjọ̀dún àbí nǹkan kan tẹ́ fẹ́ kán wá bá yín dáná nílé, ẹ kò sí nǹkan tí wọ́n ò ní bá yín ṣe. Ẹ ṣeun gan ni. God bless you, gbogbo èèyàn tó jókòó tó wò mí lénìí. Àtúnbọ̀ ní ìgbà míì, ṣùgbọ́n kí n tó máa lọ, a ní iléeṣẹ́ kan ní Ọ̀pẹ̀bí Road ní Èkó ń bẹ̀ ń nọ́mbà 2 ní Sherry's Lounge. Sherry's Lounge, àwọn náà wà ní nọ́mbà 2 Ọ̀pẹ̀bí Road, Ìkẹjà, Lagos. Iléeṣẹ́ tiwọn nìyẹn. Bóyá ẹ̀yin fẹ́ ṣe fàájì, bóyá ẹ fẹ́ dà nǹkan ara, bóyá ilé kan wà bọ́ọ̀rì sí ẹ, bóyá o ilé yẹn ti sú ẹ, bóyá ariwo pọ̀ ẹ, o kàn fẹ́ jáde, o fẹ́ lọ ṣe fàájì ẹ, bóyá wọ́n dẹ̀ ní àwọn ọmọge tiẹ̀ tó fẹ́ gbé jáde lọ, tẹ́ fẹ́ lọ ṣe fàájì, ìwọ dákun dákun sáré bèmí lọ sí iléeṣẹ́ wọn. Wọ́n wà ní nọ́mbà 2 Ọ̀pẹ̀bí Road, Ìpàjà, Ìkẹjà, Lagos. Iléeṣẹ́ tiwọn nìyẹn. Ẹ mò ń bọ̀ wá, màá sáré fún ẹ láwọn jingle wọn bíi méjì ẹyọ kan. Ní sùúrù, jingle kan lèmi máa ń tẹ, mo mà tún ti ń tẹ nǹkan sẹ́yìn rí náà ni.
Wow, catch the fun! You need a relaxing place after a stressful day? Visit Sherry's Lounge. You need a place to catch fun? Visit Sherry's Lounge. You like listening to live bands? Visit Sherry's Lounge. Mondays, Tuesdays, karaoke night. Wednesdays, Divas night. Thursdays, old school night. Fridays, TGIF. Saturdays, couples night. Sundays, comedy night. For birthday parties and other events, Sherry's Lounge is got you covered. Available at shawarma, asum barbecue, chicken and fish, suya, and so on. Sherry's Lounge is a conducive place with uninterrupted power supply and maximum security guaranteed at 2 Okpebi Road, Ikeja, Lagos. Telephone 07062 756504. At Sherry's Lounge, you've got the comfort, relaxation, and fun.
Sherry's Lodge, ibi ìgbafẹ́ fáwọn tó mọ yáyì. Sherry's Lodge, ibi ìgbafẹ́ tó dára jùlọ lásìkò yìí. Ìrọ̀rùn ló bá dé fún èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, bí ìgbéyàwó, ọjọ́ ìbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ọjọ́ Monday àti Tuesdays ní karaoke night, Wednesdays ní divas night, Thursdays ní old school night. Thank God it's Friday ní gbogbo ọjọ́ Fridays. Tó bá wá di alẹ́ Saturday, tọkọ-tìyàwó nìyẹn o, couples night. Tó bá jẹ́ Àyè ìgbọ́kọ̀sí lọ ṣàlàlù kò wá sóhun tẹ́ ẹ fẹ́ tí kò sí ní Sheriff Lounge.
Materials wa wà òkè gan.
Àsun, súyà àti jíjẹ àti mímu ló wà níbẹ̀ lóníṣẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yẹ kàn sí 2 Ọ̀pẹ̀bí, Ìkẹjà, Lagos. Tẹlifóònù nọ́mbà wọn nìyí: 07062756504. Lẹ́ẹ̀kan sí 07062756504. Sheriff Lounge, ibi ìgbafẹ́ tó ta wọn yọ.
Yẹ́sìkẹ́, iléeṣẹ́ tiwọn nìyẹn. Lọ bá wọn dòwò pẹ́, lọ ṣe fàájì, ẹ lọ da nǹkan yà. Àwọn olórin lọ́lọ́jọ́ òjọ̀ kan, bóyá wọ́n fẹ́ sọjọ́ bí, o lè lọ bẹ̀. Bóyá o fẹ́ ṣe ìyàwó, kò sí ní tọ́ lè ṣe ń bẹ̀, kò sí ní tọ́ lè lọ ṣe fàájì ń bẹ̀. Bóyá oríṣiríṣi nǹkan, àjùgbọ́ fàájì gidi ní ojú agbo gidi tó máa ráwọn olórin tí ń ṣe pé bóyá ẹ mọ̀ pé gbà mí wọ́n téèyàn bá wà lójú agbo yóò mọ̀ sí báyìí.
Àwọn eléyìí wọ́n máa dárayá, eré ìdárayá oríṣiríṣi ló wà ń bẹ̀. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin lẹ́ẹ̀kan sí, ẹ dákun, fìlà yín, ẹ fún èmi ní àdírẹ́sì fìlà yín máa dé Nàìjíríà, so that lẹ́ẹ̀ni àti mo ti lọ send fìlà yín pápátá. Ṣe sáré torí mi bó ṣe fine tó, ẹni bó ṣe rí, ó dúró re. Kódà kò sóde tó o fẹ́ lọ tó o nílò lọ, tó o bá dúró lójú àmú wá wojú mi, mo wojú mi, ẹ wo wojú mi ṣe kún kẹ́kẹ́. Ọmọ oko tó gbá ski, ọmọ ọ̀dọ̀ tó sá proper. Ẹ ọmọ àwọn kan tiẹ̀ wá tí wọ́n tiẹ̀ rí play wọ̀, wọ́n tiẹ̀ tí wọ́n wọ́ play rí. Ẹ tí bá wà tiẹ̀ jọ́ ọmọ ọ̀dọ̀ ní Egypt, ẹ rí orí mi dúró re, ẹ wò ó, ó dúró tán yányán. Ẹni bá rí mi nísinsìnyí yóò lóhùn òré yàn. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan o. Ẹni tí ò rí mi kò rí nǹkan kan. Ẹwẹ̀kẹ́ mi bó ṣe ṣe rọ́tọ́rọ́tọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, torí mo ń sùn, ọkàn mi balẹ̀, ń ò ronú ìwálé ayé mọ́ yà, because ìlú yìí kò sí atẹ́gùn ni mò ń gba, iná ló ranjú lẹ nílùú yìí, kò sí iná, kò sí nǹkan kan, nothing, nothing. Dákun, abẹ́tà kò tètè sign petition yẹn, sign ẹ̀ gàrà ni. Tó o bá ti wò ó petition yẹn, màá tún sí ẹ̀ wá sókè nsìn lórí wọ́ mi, màá mú wá sókè kó sign ẹ̀ gàrà dáadáa, kó bá mi tẹ̀ síbẹ̀. Kì í ṣe pé bóyá mo bú ẹ̀yin YouTube, but mo sọ fún yín pé jẹ́ ká fẹ́ ìrònú yẹn hàn. Kì í ṣe pé ká máa rẹ́rìn sí wọn, wọn ní gbọ̀rọ̀ wọn ti gba ká máa rẹ́rìn. Àsìkò ẹ̀rín ti kọjá. Ẹ n tí mo fi àsìkò tá a lè máa fẹ́ yín sí wọn ti kọjá. Àsìkò tá a wà ní àsìkò ká kan náà ojú ko kò sí ijó àbí ṣé ìwẹ̀ tẹ́lẹ̀ yòó ń wẹ̀ lórí mọ́tò tó dẹ̀ lóun wọn fún protest. Ẹ mọ̀ kó dọ́gbọ́n lọ ṣe ìrúbọ lójú yín nù, ẹ wá ń ṣe protest. No, ìyẹn ò kí ṣe protest. Gbogbo orú àwọn nǹkan bá nǹkan la fẹ́ yóò dáa fún ẹ. Jẹ́ kí n ra pin ẹ̀ ṣé ẹ̀hẹ́ yóò yí ọ. Ẹ Ayọ̀adé Aliu, ṣé ibi tí wọ́n ti sign ni mo ní òkìní kan yìí? Ẹ̀hẹ́, same as Paul oscar nígbà náà. So ìwọ náà wò ó, ṣé irú àwọn nǹkan tá a sọ nìyẹn? Ṣé téèyàn bá ń protest, bó náà ti ń ṣe báwọn gbogbo nǹkan ti Nàìjíríà báyìí náà ni ń gbọ́ wá bórí mọ́tò tó ń lọ rèé domi ara, tó ń wẹ ọṣẹ, tó ń wẹ ọ́n ní ọ lọ sórí ìta kó o lọ rèé wẹ̀. Ẹ mọ̀ túmọ̀ ìwẹ̀ tó ń wẹ̀, ẹ̀dẹ̀ ń pariwo protest, ọ̀tọ̀ ní tó ń ṣe ń tiẹ̀. Àfẹ́rù nǹkan báwọn. Ijó, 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 no, àfẹjọ́ ẹ̀kọ́ Nàìjíríà jàgàjàgà, yes, of course, Nàìjíríà gàjàgàjà, yes, orin ni tó wà òkè, but kì í ṣe pé ká wá mú ní mu pé a ti ń ka kàn ń gbọ́ orin, à ń ṣeré, ká wá máa rẹ́rìn. No, wàá máa kọ́ ní Nàìjíríà jàgàjàgà, hey, Nàìjíríà wàchàwàchà, wàá ranjú mọ́ wọn báyìí, wọ́n á lè mọ̀ pé n tó ń ṣe ó ń dùn ọ́ lóòótọ́. Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà, wọ́n á lóun ṣeré ni, wọ́n ní kàákùn. Ṣùgbọ́n tó bá mú lókùnkúndùn, tó mú nílé kíkankan fún wọn, ẹ̀hẹ́, Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà wàchàwàchà, ẹ̀ wàá ranjú mọ́ wọn, wàá kọrin yẹn gidi. Kì í ṣe pé kẹ́ máa wẹ̀ lórí mọ́tò. Ẹ kú sí ẹkú akíkanjú. Gbogbo àwọn abiyamọ tí wọ́n ṣòfò ọmọ ní àsìkò tí wọ́n ń ṣe protest yẹn, kọ́lọ́run kó bá wa fi ìdùnnú sínú ilé yín, ẹ kó bá wa dá ogun dúró, ẹ ní rí bànújẹ́ nínú ilé yín. Gbogbo ẹnikẹ́ni tó ń wò mí lẹ́yìn tó wo Tẹ́ni ọmọ ológo, Tẹ́ni Ọlá Ọpẹ́yẹmí tó gbáskì, ọpẹ́ lọ́rọ̀ mi máa já sí last last náà ni. Ọpẹ́yẹmí náà lórúkọ tèmi. Ẹ lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n kí yín. Ojú tẹ́ fi wò mí lẹ́ni kò ní fọ́, etí tẹ́ fi gbọ́ mi kò má nídìí. Ẹ ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe ń fi ọwọ́ yín tẹ̀ yẹn, ọwọ́ tẹ́ fi tẹ comment, tẹ́ fi tẹ love yẹn lénìí, ẹ ní fi ọwọ́ yẹn gbé ọmọ tẹ́ bí sin. Ìwọ tó wò mí sí rere ni o, kì í ṣe pé ìwọ tó kàn wá wò mí, tó wá wẹ̀rín, tó wá wò mí láti máa pòṣé. Ìwọ tó wá wò mí pé listen sí tán sọ lẹ́ni pé ó dùn mẹ́ nínú, o ò ní fi ojú yẹn wo nǹkan tí ò da. Ojú yìí ò ní fọ́ ọmọ ẹ lágbárí, etí rẹ ò ní di ọ̀dẹ ní fọwọ́ ẹ̀ gbé ọmọ sí ẹ. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ò ní wọlé rẹ lágbára Jésù Kristi. Kọ́lọ́run kó bá wa ṣe ìdárọ̀ fún àwọn òbí tó lọ, gbogbo àwọn tí wọ́n fi tán tẹ̀ ẹ̀jẹ̀ wọn sílẹ̀ lásìkò protest yìí, tí wọ́n gba ẹ̀mí wọn sí ojú ogun. Ẹ Ọlọ́run àwa wá bá wọn dá wọn sí, á tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ. Gbogbo àṣìṣe wọn, Ọlọ́run á pa àṣìṣe wọn rẹ́. Bẹ́ẹ̀ ni ó rí. Àwa náà dẹ̀ ní sunkún lórí ọmọ, à ní sunkún lórí ohunkóhun tó ń dùn nínú wa. Ṣùgbọ́n wọ́n tó o bá ní mẹ́la, ayé ò ní ọ́la bí ó ṣe mọ rọrùn. Ẹ mọ̀jà ṣépè jẹ́ akọrin bàbá bàbá tán, bàbá tó ń kọrin fún mi lọ lẹ́ẹ̀kan tí ò tí ì parí orin rẹ̀. Ní sùúrù, bàbá ń kọrin lọ lẹ́ẹ̀kan, ká sì máa fi ìyẹn ṣe ìlọ. Yóò dáa fún ọ torí bàbá ní ìsinsìnyí ẹ̀mọ̀ kọ́ ti pẹ́ tí bàbá ti kọrin yìí. Ẹ wo orin tí bàbá yẹn ti kọ tipẹ́tipẹ́tipẹ́, gbogbo àwọn nǹkan yẹn láyé àwọn bàbá yẹn, táwọn bàbá bo àwọn bàbá Barrister tí wọ́n ti kọrin nígbà yẹn, ẹjọ́ só yàtọ̀. Àwọn náà ti lọ, ìgbà tí wọ́n ti kọjá. Àti nígbà fi ń sọ fún yín wípé lásìkò tá a wà yìí, àní orí àsìkò ìkànnì tá a wà yìí ló ti máa end.
2020 2020 tá a wáyé, gbogbo rádaràda yìí, á dìbò fún àwọn old cargo mọ́, á dìbò fún àwọn arúgbó mọ́. Wọn bá fẹ́ máa gbáwó fún nǹkan, máa flag gbogbo péèjì káàkiri, ẹ lè flag ẹnu wa. Ẹ bá máa dín gbogbo péèjì àwọn èèyàn kẹ́ máa ní wá lára ń bẹ̀, á máa wí, á máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá lọ nígbà tẹ́ lé Máyégún kò lórí Facebook, kò gborí YouTube lọ. Ẹ lé kó lórí Facebook, tún gba YouTube lọ. Ẹ má worry, àwọn èèyàn mọ̀ ìjọ wọ́n àgbà tó bá dé stage kan ní ìsìn, á máa ṣe fídíò báyìí, a wà máa forward ẹ̀ káàkiri gbogbo orí WhatsApp. Èpè lókù tẹ́ mọ̀ gbà tẹ́ ẹ bá ní ẹ̀ní jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yẹn, orílẹ̀-èdè tèmi ní Yorùbá tèmi kó sinmi, ẹ̀ ní ní sinmi. Gbogbo ẹni tó lòun fẹ́ máa da omi Nàìjíríà, omi Yorùbá yẹn rú, omi ilẹ̀ Yorùbá tẹ́ ẹ fẹ́ máa dàrú, tẹ́ ẹ fẹ́ kó sinmi, tẹ́yìn fẹ́ máa ṣe jẹgúdújẹ, tẹ́ ẹ fẹ́ máa dá jẹ́, ẹ ní sinmi tilétilé. Bí ó ṣe máa lọ náà nù, èmi ń lọ náà nù lẹ́ẹ̀kan sí. Ọmọdé òròlù yé ní ọmọ onífún adé, èmi tí mo lépo nílé, tí mo jẹ lání funfun, tí mo níyọ̀ nílé, tí mo jà tẹ́ ẹ̀, mo rìn òwò balùwẹ̀ láàrè, ọmọ aládé sẹ́sẹ́ fún yẹ́sìkẹ́. Ẹni tó pe bàbá tèmi lájẹ́ òní rọ́nù, torí gbá orí èèyàn ni bàbá tèmi fi ń so mímu. Oríkì tèmi ni mi ń so olóògùn, mi ń so oògùn o. Mi ò gbọ́ oògùn lórí lọ́wọ́ èèyàn, mi ò so oògùn rí, n ò gba àgbo lórí, n ò máa gbó gan pẹ̀lú, n ò so oògùn rí. Ṣe gbọ́ mi? Mi ń so oògùn, oríkì mi ni, oríkì tèmi ni, oríkì mi ni. Wọ́n lẹ́ni tó pe bàbá tèmi lájẹ́ òní rọ́nù, torí gbá orí èèyàn ni bàbá tèmi fi ń so mímu. Èmi ń relé nù kẹ́ mọ́ bàdárò.